Ẹ kalẹ́.
Thank God.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, BJ.
Èmi wá, ẹ má bínú o. Ṣé ń gbọ́ mi?
Kí lẹ sọ? À ń gbọ́ yín.
Èmi wá kẹ́kọ̀ọ́ ní sẹ́ẹ̀. Àkọ́kọ́ náà, nǹkan tí ẹ̀ ń ṣe yìí, kí ló dá lé lórí? Ẹ má bínú o.
Ilé kí olè Yorùbá níbí báyìí.
Ilé kí ilẹ̀ Yorùbá. Ṣé kí Yorùbá lẹ̀ ń kọ́ ni àbí ẹ̀ ń tako ẹ̀sìn?
Ṣe níbí báyìí, à ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa Islam, Saudi, Tefsir, Quran, gbogbo ẹ̀, Muhammadu. So nǹkan tá à ń ṣe níbí báyìí nìyẹn. Àwa ń sọ fún àwọn èèyàn wa ní èdè abínibí, èdè tí ó yé wọn.
Nǹkan tẹ́ ẹ kọ́ sí yìí, ẹni olórí burúkú ni Allah. Sí ẹ kẹ́ ẹ sọ báyẹn?
Bẹ́ẹ̀ni.
Láì pé ẹ̀ ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́ ni.
Bẹ́ẹ̀ni, ṣé olórí burúkú ni àlàyé ni lẹ́fẹ́ sọ̀rọ̀ lórí?
Tó mò ń sọ ẹ bí mo sọ pé mo fẹ́ kẹ́kọ̀ọ́ ni o.
All right.
Tó yẹ pé ẹ̀kọ́ lẹ fẹ́ kọ́ yàn lóòótọ́, nǹkan tẹ́ ẹ kọ́ yìí ó wrong.
All right.
Ẹ̀sìn àwọn kan ní tó yẹ pé humanity wà nínú tẹ̀yìn náà o, tó yẹ pé ní humanity finish.
Ẹ ní kí n béèrè lọ́wọ́ yín.
Ẹ̀sìn àwọn
Ní humanity láti yọjọ́ ìtẹ́ tí máa ń gbẹnu àtẹ́lu gbogbo ilẹ̀ Yorùbá. So Muslim tiẹ̀ mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ humanity oríṣiríṣi. Ẹ ṣe bẹ̀rẹ̀.
Ṣé kò lè sí humanity?
So ẹ̀yin mọ̀ tẹ́lẹ̀ lẹ́ni ẹni tó bá fi Islam lẹ̀ kí wọ́n pa, ẹni tó bá jalè kí wọ́n gé ọwọ́ ẹ̀, tí ìyàwó bá ṣe bákan kọ́kọ́ lù ìyàwó ẹ̀ pa. Ẹ mọ̀ pé humanity wà lẹ́ni gbogbo yẹn nínú ẹ̀sìn yìí.
Èèyàn mélòó náà ti pa lọ sọ fún yín?
Èèyàn mélòó náà ti pa nílẹ̀ Haúsá? Ẹ̀rí bó ṣe ń gé ọwọ́ nílẹ̀ Haúsá, ẹni humanity nìyẹn ṣáàlà ní humanity. Ó ní kó gé ọwọ́ olè, ọkùnrin àbóbìnrin tó bá jalè kó gé ọwọ́ ẹ̀. Ṣáàlà mọ̀ nǹkan tó ń jẹ́ humanity.
Nílẹ̀ Yorùbá, ṣé ò lè dáa?
A ó lè dá, ṣe kọ́ wá gé ọwọ́ ẹ̀ ló da? Ọmọ tó lọ jí bisikíìtì, kó gé ọwọ́ ẹ̀.
Sẹ́yìn nǹkan yìí ló lè ṣé tẹ́yìn bá sẹ́yìn lè jalè?
Ẹ máa gbọ́ àlá òkè, ẹni tó bá fi Islam lẹ́nu, ẹni tó bá fi Islam lẹ́nu, Allah ní kí wọ́n pa. Ṣe faramọ́ yẹn náà?
Ìbéèrè tí mo ní o, ẹ kọ́kọ́ dá mi lóhùn. Ṣé àgbàdo kẹ́yìn jalè àbí kọ́mọ yín jalè?
Ó lè ó dá, ó lè ó dá, ṣé kọ́ wá gé ọwọ́ olè wá ló dá ni?
Pé ìyẹn kọ́kọ́ dáná, nǹkan tí ò bá sì dà kò dáná ni.
Ẹ máa lọ, ṣé kọ́ gé ọwọ́ olè, ṣé yẹn náà dá?
Kó mọ̀ bá fi ṣe mọ́ ni.
Ah, ẹ̀rí báyẹn, ẹ̀dẹ̀ ń sọ nípa humanity. Ṣe bá aláwọ̀ ní humanity báyẹn ni abẹ́ ẹ̀rí ni ẹni tó ń sọ nípa humanity, ẹni tó jalè, ẹ wà lè ṣíjú àánú wò, ẹ̀dẹ̀ ní ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ humanity.
Olórí Ìlú tó fi ń wà.
Ẹ ní property, kéèyàn wá jalè yín, kí wọ́n wá síjú àánú wò.
Ẹ ṣe Ẹni sùúrù náà, a lè dá, ah, ọ̀gá o.
Ẹ ní property, kéèyàn wá jalè yín, kẹ́ ẹ ṣiṣẹ́ láti àárọ̀ wá dé lálẹ́, kó wá kó èrè yín kó bẹ̀ lọ. Ṣé inú
Ok, ẹ máa gbọ́, ẹ ó yá, ẹni sùúrù, ṣé tó bá wá gé ọwọ́ ẹ̀, ṣé nǹkan mi tó mú lọ yẹn, ẹni sùúrù, nǹkan mi tó mú lọ yẹn, ṣé ó máa wá dá padà tó bá gé ọwọ́ ẹ̀?
Ṣé inú tí yín ó dùn?
Ẹ máa gbọ́, inú mi ò ní dùn. Ṣé mo máa jẹ ọwọ́ ẹ̀ tó bá gé ọwọ́ ẹ̀? Ṣé tó bá gé ọwọ́ ẹ̀, inú mi máa wá dùn?
Bá ní agbára àti gé lọ́wọ́ nígbà tí ń jẹun, ṣé ẹ̀ ní gé?
Máa ṣe gé ọwọ́ ẹ̀, ah ah.
Ìgbà tó jí nǹkan tẹ̀
Ẹ̀yin lẹ, ẹ máa gbọ́, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ nípa humanity, ẹni sọ, ẹ̀yin lẹ ń sọ nípa humanity nísinsìnyí o. Ah, ọ̀gá o.
Èmi náà wá sọ fún yín ní sẹ́, èèyàn tí ò wo humanity mọ́ yín la tó fi lọ dín bùkátà yín. Nǹkan tẹ̀
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ̀hún, ẹ jẹ́ ká ṣe báyìí, Mr BJ, nígbà tí Muhammadu jalè, kí ló dé tí wọ́n wá gé ọwọ́ Muhammadu náà nígbà tó jalè?
Dáwọ́ ló jalè.
Ah, ẹ mọ̀ pé Muhammadu jalè.
Dáwọ́ ló jalè sẹ́yìn náà bẹ́ẹ̀.
Ẹ jọ, ẹ̀rín yín dà pé Muhammadu jalè.
Ẹ ṣe so ms ẹ bá ẹ jẹ́ bá ń gbé jáde, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń gbé jáde náà.
Ẹ gbé jáde.
Ó yá.
Sẹ́yìn dání.
Ó yá, ó yá. Ah no, òun àtàlà lọ́jọ́ lọ jalè o.
Ẹ̀yin náà ní sẹ́yìn bẹ́ẹ̀ náà wà bẹ́ẹ̀. Ẹ bá àwọn ọmọ yín náà
Àlá àti Muhammadu lọ́jọ́ lọ jalè.
Olórí burúkú ni Muhammadu yẹn, ó jalè náà. Ó wà ní Quran.
Muhammadu àtàlà yẹn, wọ́n jà wèrè gan, wọ́n kàn ń jalè.
One minute rárá, ẹ jọ̀ọ́.
Ìgárá ọlọ́ṣà ni Muhammadu náà.
No, ẹ jẹ́ ká sáré ka kinní fún wọn, ẹ jẹ́ ká kà fún wọn.
Ẹ kà á.
Nǹkan tí wọ́n mọ̀ ẹ́ kàkà fún wọn.
Muhammadu jalè ń bẹ̀ yẹn.
Olórí burúkú ni ọmọ
Alitabari volume 9.
Ẹ jọ, inú Quran ní kẹ́ ti gbé wá o, ẹ jọ o.
Ẹ jẹ́ ká gbé jáde náà. Ẹ jẹ́ àkọ́kọ́ gbé jáde ní sùúrù náà.
Yeah, no problem, no problem.
A máa tún gbé yẹn náà jáde náà. Wà gúlú àbíbálẹ̀ ìpè yẹn náà yẹ gúlú kò tọ́ sáànà bì kan.
Ó sì wà nílẹ̀ Yorùbá náà Ẹ gbé jáde.
Ó yá, ó yá, yá.
Àfa, ẹ jẹ́ àkà fún yẹn, ó yá.
Nǹkan tá a fẹ́ kà ní Atọ́bàrí volume 9 page 31. Muslim drag Muhammad as thief.
Àwọn mùsùlùmí sì wọ́ Muhammadu. Muhammadu jalè ń bẹ̀ yẹn, wọ́n ya aṣọ ẹ̀, wọ́n já sí òótọ́ kó jalè.
They raided us in our settlements.
Muhammadu, wọ́n lọ digun jalè níbi táwọn èèyàn fi ṣe ibùgbé.
Though we were men who retaliated.
Àwọn ọkùnrin tó tọkùnrin tó sọ ogun wà pé Muhammadu ò ní já wà lólè lọ ń bí.
This is the end of Abu Wajza report.
Ibi ni Abuwaja parí ìròyìn tirẹ̀ sí.
To return to the report of Amir bin Shuaib.
Ká padà sọ́dọ̀ ìtàn Amin Shuaib nígbà tó ń ròyìn tirẹ̀.
After the messenger of Allah had completed the return of the captives of Unayya to their families,
Nígbà tí Muhammadu lọ dá ẹrù àwọn òníyà tó lọ gbé fún àwọn mọ̀lẹ́bí wọn, Muhammadu bá ń sá lọ, bá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ.
he rode away And the people followed him,
Wọ́n bá ń lé, wọn bá ń pariwo pé ẹ bá mi kígbe olè.
saying, "Oh, messenger of Allah, divide our booty of camels and small cattle among us,"
Muhammadu òjíṣẹ́ Allah, alọ́kọ́ ló ń kígbe. Ó jalè ń bẹ̀ yẹn fún wa kẹ́tẹ́kẹ́tẹ́ wa, fún arákùnrin wa tájọ jí.
until they forced him back against a tree.
Títí tí wọ́n fi gbá Muhammadu mọ́, wọ́n wá fẹ̀yìn ẹ̀ tàgbà.
And his mantle was pulled away from him.
Wọ́n bá já Muhammadu sí ìhòòhò, ó bá ń rí, ó bá ń
He said,
Ẹ á ti gbọ́ gbogbo
Muhammadu bá ń ké pé ẹ gbà mí.
"O men,
Mo ní question.
Ẹ má jẹ́ rìn ìhòòhò ọjà, ìṣàánú mi.
give me back my mantle.
Ó ti gba aṣọ mi, ṣòkòtò mi dà, ó fún mi láṣọ, kò fún mi lókun.
By Allah, if I had as many sheep as the trees of Tihama, I would have divided them among you."
Nípa tàlá, ẹ má jẹ́ rìn ìhòòhò ọjà. Ká ní mo ná wọn kẹ́tẹ́kẹ́tẹ́ ràkúnmí tó pọ̀ níbi títí a máa ìṣàánú mi. Màá ti fún yín, ẹ ṣàánú mi, màá ti fún yín, ẹ má jẹ́ rìn ìhòòhò ọjà, ìṣàánú mi. Ó bá ń fọwọ́ bọ kó Muhammadu, wọ́n bá ń nà, wọ́n bá ẹ kígbe olè. Ṣé yẹ kó gé ọwọ́ Muhammadu mi àbí kò yẹ kó gé ọwọ́ ẹ̀? Muhammadu jalè bẹ́ẹ̀.
Ẹ jọ, ẹ jọ, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ jọ, kí wàá ní ó fún wa ní possibility àti assurance pé kò ń ṣe àwọn ẹlòmíì lọ́kọ pé kíní ẹ̀
Ta ló kọ́kọ́ kí ni àlìtàbárí ẹ̀ wò ni? Ẹ lọ yẹ̀ wò, ẹ bèrè lọ́wọ́ àwọn àfáà yín. Ẹ bá ń gbọ́ owó ọlọ́pàá.
Tẹ́ lè gbé jáde nínú Quran pé Muhammadu ṣe
Ms ẹ tún gbé jáde. Ẹ jẹ́ ká tó fún yín mi ms. Ẹ tó fún mi fún ẹ ẹ máa ẹ máa tó fún yín mi.
Nínú Quran ni o, ẹ jọ, tẹ́ bá ti fún mi nínú Quran, ẹ jọ, ẹ jọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ fún mi níbì kan tó ti ní kò tọ́ sí òjíṣẹ́ kan ànábì kó jí ẹrù ogun mú. Ẹ ká tó fún wọn níbi tó ti lọ jalè nínú Quran.
That's Quran chapter
Quran 3161.
Ẹ inú Quran.
3161. Ẹ jẹ́ ká tó fún yín mi, ó tó lọ jalè wò.
Okay. Ẹ ká bá yín Ẹ ká bá yín gbé Quran jáde. Olórí burúkú ni Muhammadu, ọ̀gára ọlọ́ṣà ni ajagunbalẹ̀ ni.
Bàbá yẹn jalè gan, ó jalè gan.
Ẹ dúró ná, ẹ dúró ná, ṣé ẹ̀sìn yín ló sọ pé tẹ máa tako ẹ̀sìn ẹlòmíì tẹ máa
Bandit ni.
Àlẹ́sìn àwo ò lẹ́sìn, àlẹ́sìn.
bú wọn?
Ẹ jẹ́ ká táṣìírí yẹn, àlẹ́sìn, àwo ò lẹ́sìn kankan bíbá.
Ẹni ọpọlọ.
Bandit ni Surat Al-Imran.
Ẹ bú wa, ẹ bú wa, ẹ bú wa, bú wa, kò lè dùn wá. Ẹ jẹ́ ká ka kíní kan náà.
Àṣírí yín ò lè bò.
Ẹ bú wa, bú wa, kò lè dùn wá.
Ẹ jọ, ẹ dúró ná, ta lọ́lọ́run náà, ta lọ́lọ́run?
Àṣírí Muhammadu ló ń tú o. Ta lọ́lọ́run wà ń bàdàn? Ta lọ́lọ́run wà ń bàdàn? Ẹ jẹ́ ká ka kíní kan.
Ṣìgìdì làlá, ẹ jẹ́ kí wọ́n fi ṣìgìdì làlá.
Èbúté bú wa yẹ̀yẹ́ yín O.
Ẹ máa gbọ́ o.
Ó yá.
Quran chapter 3 verse 161. It is not appropriate for a prophet to illegally withhold spoils of war.
Kò ń ṣe nǹkan tó bójúmu kí Muhammadu kó wá lọ jí ẹrù ojú ogun, kó lọ jí ẹrù lójú ogun, kó jalè bẹ́ẹ̀.
And whoever does so,
Ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ tó jalè,
it will be held against them on the day of judgment.
Allah ní tó bá di ọjọ́ ìdájọ́, wọ́n máa bá ẹni yẹn fà á.
Then Allah, then every soul will be paid in full for what it has done,
Á fà á já fún. Gbogbo ẹ̀san, gbogbo ẹ̀mí tó bá ṣe ìwà burúkú tó jalè á kẹsàn-án rú ọ̀rọ̀.
and none will be wronged.
Kò dẹ̀ pẹ̀lú Allah dẹ̀ ní ó lóun ò ní ṣàbòsí.
So Allah
Ẹ wá jẹ́ ká lọ gbé sábàbù náà zoom nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n fi kọ Kùránì fi sọ̀kalẹ̀.
ó ja ó ja Ó jalè bí olórí burúkú ni Muhammadu ni.
Muhammadu jalè ń bẹ̀ yẹn. Tẹ́ bá ń gbọ́ pé pátá pupa wọ́n fẹ́ fi ra Benz, Muhammadu ló kọ́kọ́ jí pátá pupa torí ó fẹ́ fi ra ràkúnmí. Alọ́kọ́ ló ń kígbe ní Muhammadu.
Lórí nǹkan tẹ̀ ká tán sí báyìí.
Ah, ẹ gbọ́ nǹkan tá a kà yẹn, ẹ jẹ́ ká ka sábàbù náà zoom, ẹ máa lọ.
Ó lè dáńbẹ̀ ibi nǹkan tẹ̀ ká tán sí, ó lè dáńbẹ̀. Ẹ
So ẹ gbọ́ pé ó jalè, kò tọ́ sànàbì kan kó jí ẹrù ojú ogun mú. Kí ló ṣẹlẹ̀ tí àyà yẹn fi sọ̀kalẹ̀?
When some red velvet clothes went missing on the day of Badr,
Yépa nígbà tí pátá pupa sọnù lójú ogun Bádírì,
and some people began to say,
àwọn èèyàn kan bá àwọn sàábì kan bá bẹ̀rẹ̀ sí ní wípé
"Perhaps the prophet took it."
Muhammadu jalè ń bẹ̀ yẹn.
The following verse was revealed.
Muhammadu jí. Nígbà tó ti ń sọ bẹ́ẹ̀, àyà bá sọ̀kalẹ̀ wá pé
It is not appropriate for a prophet to be fraudulent,
yépa kò ń ṣe nǹkan tó bójúmu kí Muhammadu lu jìbìtì, kó jalè, alọ́kọ́ ló ń kígbe, ó fẹ́ wọ́n bẹ̀ yẹn.
to be treacherous with regards to the spoils of war.
Kí Muhammadu wa lọ máa jí nǹkan tó kó wọ̀ látọjú ogun, pátá pupa ó wá lọ ó wá kí wọ́n á ní kó máa fojú olè wò ẹni tó jalè lẹ́ẹ̀kan, ẹni tó jalè lẹ́ẹ̀kan tó daṣọ àrán borí.
So do not presume this of Ó yẹ kálágbá fi kíní ṣe skit, ó yẹ kó fi ṣe skit.
Olè ní Muhammadu.
Tó aṣọ olè ló dàbora.
Olè ní Muhammadu, ó jalè bẹ́ẹ̀.
Olórí burúkú ni Muhammadu, ọmọ olè ni.
Ó jalè bẹ́ẹ̀, ó jalè bẹ́ẹ̀.
Ó tún wá gbalẹ̀ onílẹ̀, ó ń jagun gbalẹ̀ onílẹ̀.
So ms, ó yẹ kó gé ọwọ́ Muhammadu mi àbí kò yẹ kó gé ọwọ́ ẹ̀? Ó yẹ kó gé ọwọ́ ẹ̀.
Gbogbo àtọwọ́ àtọwọ́ àtẹsẹ̀, because olè bíi mẹ́fà ló jà.
So ẹni tó ń sọ nípa humanity, ṣe rí pé Islam ò ní humanity. So àti dẹ́yìn lóhùn. So Mr. Ẹ̀wọ̀n Abdulgafar, ẹ lè ṣí máìkì yín, Abdulgafar, àbí ẹ dàbí Mr. Gafar, ẹ lè ṣí máìkì yín.
Ẹ lè lárí ọdún humanity yẹn mọ́kàbá, ó ti jẹ́ tán.
Ẹ kálẹ̀ o.
Ẹ jọ. Ẹ jọ.
Ẹ kálẹ́.
So verse tí ẹ kà bọ́tà ń sìn, báwo ni ayé fẹ́ mọ̀ bí a ó jalè ni àbí kò jalè? Torí pé verse tí ẹ kọ́kọ́ kà, which is Quran 3 verse 161, ó ní it is not attributable to any prophet that he would act unfaithfully, steal or betray. Ẹ dẹ̀ ka verse míì pé ó rí nǹkan tó wà ní ìdí ogun, ó dẹ̀ mú. So báwo ni ìyẹn ṣe papọ̀? Ó ní any prophet tó bá jalè, ó máa punish ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́?
Alright, ẹ jẹ́.
À ń gbọ́ yín, ó yẹ sọ, ẹ ṣàlàyé lọ yá.
Ó ní any prophet tó bá jalè, ó máa face consequence.
Yes.
So nǹkan tí ẹ̀yin ń try láti gbé jáde ńsìn kò tí ì yé mi.
No, ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tí àyà yẹn fi sọ̀kalẹ̀? Ṣé ó ti ń yé yín àbí kò yé yín? Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tí àyà yẹn fi sọ̀kalẹ̀? Ẹ lè ṣí máìkì yín. Ẹ ṣí máìkì yín tẹ́ bá wà ń bẹ̀. Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tí àyà yẹn fi sọ̀kalẹ̀? Muhammadu lọ jalè nínà àwọn tẹ́ bá mọ̀.
Ó dàbí èèyàn bí àwọn ọmọ mic wọn ti kú.
Mo ti send invite. Olówó Èkó, àwọn mùsùlùmí yìí ò mọ̀ pé iṣẹ́ ti cast. Wọn ò mọ̀ pé tí mo pé bí àwọn mùsùlùmí yìí bóyá wọ́n rò pé bóyá Allah ló máa ń sọ̀rọ̀, pé bóyá ó máa ń yọjú bí kan, á máa sọ pé irọ́ o, kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jalè o. Irọ́ o, Muhammadu náà ló ń sọ gbogbo kinní yẹn o.
Ó yá, ẹ jọ, nígbà tí ọjà ogun Uhud, àwọn tó dẹ̀ ń jà ń bẹ̀, ọ sọ aṣọ nù pé ibi tí ó ti ja ogun, ibi tó ti jagun, aṣọ sọnù. Àwọn èèyàn wá ń accuse the prophet pé prophet ló gbé aṣọ yẹn.
Àwọn Mr. C ẹ̀hún Cyril láàyè bá pa mic yín, ẹ ṣe.
Ṣé ń gbọ́ sà? Àwọn èèyàn kan wá accuse the prophet pé, ah, ó dà pé prophet ló gbé aṣọ yẹn, which is doubt. Ó wá ní stealing from war spoils before they are divided. Because clothes was missing, some people accused one innocent man, and some rumors even try to blame the prophet. So kí lẹ́yìn máa ka rumors sí? Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbọ́ àlàyé tẹ̀yìn náà.
Mi lẹ́kan, kí ló dé tó jẹ́ pé Muhammadu ni wọ́n ní òun ló mú? Ṣé òun nìkan ló wà ń bẹ̀? Ẹ dáhùn.
Ok, mo yẹ kí n tún kí ní ẹ̀ka. Some people accused wrongly of one innocent man and some rumors even try to blame.
Ibo lẹ ti ń kà tí Ibo lẹ ti ń kà tí yín kẹ́yìn ka? Ibo lẹ ti ń kà? Ká lè bá yín gbé síta. Ibo lẹ ti ń kà?
Mo ti ń kà.
Níbo òun dà? Bá wa gbé síta. Ẹ ṣe, torí Muhammadu nìkan kọ́ ló wà ń bẹ̀, tó wá jẹ́ pé àwọn ọmọọṣẹ́ wa ń sọ pé ọ̀gá wa ló jí. Ẹ̀yin náà ẹ̀ wò ṣe é pọ̀rọ̀ yẹn, ọmọ ọ̀gá ti ń jalè ọjọ́ ti pẹ́.
Odindi Muhammad, odindi Muhammad.
Àwọn ọmọọṣẹ́ wa ń sọ pé ọ̀gá ló jí, alọ́kọ́ ló ń kígbe.
Àwọn betrayers wà ní everywhere, so ó lè jẹ́ inú àwọn ẹlẹ́sìn míì ló ń try láti spread rumors. So ẹ kọ́ lè rumors ọ̀ pé
Tí ò láyà yìí pa mic náà, ẹ jọ̀ọ́ bàbá.
Ibi tí mo ti rí Tefsir Al-Tabari, ẹ lọ wò ń bẹ̀.
Ẹ bá gbé jáde, ẹ dáhùn.
A lè ṣí ẹ picture.
Ṣé ẹ fẹ́ kí n dá sétò yín ni?
Ok, ẹ dá sí, ẹ dá sí, Mr. Ọládékan.
Ìtúkùtù lẹ̀ ń tú, irọ́ lẹ̀ ń pa, ẹ̀ ń takò Ìsìláàmù.
Tefsir Al-Tabari.
Ìtúkùtù lẹ̀ ń tú.
Mr. Ọládékan, ẹ pa mic náà.
Ẹ̀ kéwú, ẹ wá ń tú
Sílù láì, ó yẹ bá wa kà sí.
Ẹ̀yin wèrè burúkú yìí, olórí ibú.
Ẹ má bẹ ìbú bàbá, ẹ bá wa tu. Ah, ó ti bọ́lẹ̀, ara ń ta. Èébú tẹ́ ẹ bú wa, yẹ̀yẹ́ yín o.
Ṣé ra àwọn tó ń ṣe Islam olórí burúkú ni wọ́n.
Èébú tẹ́ ẹ bú wa, yẹ̀yẹ́ yín o.
Wọn ò lè take
Èébú tẹ́ ẹ bú wa kò dùn wa o.
Wọn ò lè Olówó Èkó, àwọn people yóò lè take
Èébú tẹ́ ẹ bú wa, yẹ̀yẹ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
nǹkan tí wọ́n tó ń give.
Ó bèbú sá lọ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́
Àti kùtù kò dẹ̀ lè tú.
Ẹ wò, tí ò bá ráyè sọ tẹnu ẹ tó sọ yẹn, ó lè pokùnso sílẹ̀ tó mọ̀. Ó dábàá yẹn jẹ́ kó sọ tẹnu ẹ.
Ẹ jọ̀ọ́, ṣé kí n sọ̀rọ̀ báyìí?
Ẹ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Ní Tefsir Al-Tabari tí mo kà, wọ́n ní a piece of red velvet cloth went missing after the battle of Uhud. Some people said a man took it. Some people said the prophet took it. Allah wá reveal.
Ẹ̀hún Mr. Ọlámilékan, ẹ ní sùúrù. Mr. Ọlámilékan, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ta ni ẹ̀hún Allah máa ń fi nǹkan ràn? Ṣèbí Muhammadu?
Every prophet ní Ọlọ́run máa ń bá sọ̀rọ̀.
Nínú Quran là ń sọ, nínú Quran yìí, ṣèbí Muhammadu náà ni Allah fi nǹkan ràn? Muhammadu ni àwọn ọmọọṣẹ́ ló jalè. The same Muhammadu ikàn náà ni Allah tún rán pé, ah, sọ fún wọn pé ìwọ kọ́ ló jí o.
Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká gbé kínní sí ọpọlọ orí wa, bàbá Mr.
Ẹ jọ̀ọ́.
Ọládé.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ kan tá à ń sọ látàrọ?
À ń sọ fún yín pé nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá yín sìn. Some people said.
Ẹ tí ì dáhùn kan tèmi sọ. Mo ní Muhammadu náà ni Allah máa ń fún ní àyà Kùránì. Àwọn ọmọọṣẹ́ wa fẹ̀sùn olè kàn án. Òun náà ló tún wá padà sọ fún wọn pé ẹ kò, Allah ti gbé wá, Allah ti gbé wá. Allah sọ pé kò tọ́ kẹ́ fẹ̀sùn olè kàn mí. Ṣé ẹ̀rí pórí bákan, Mr.
Mr.
Ṣé ẹ̀yin ní religion?
Mr.
Ṣé ẹ̀yin ní religion?
Ọlámilékan, Mr. Ọlámilékan, mi mọ̀.
Ọlámilékan, ẹ̀ gẹ́tì ibẹ̀ yẹn.
Mo get ẹ̀.
Àwọn ọmọọṣẹ́ ẹ̀ máa gbọ́ tó lè mọ́ àwọn ọmọọṣẹ́ tó fi fẹ̀sùn olè kàn. Ṣé ẹ̀rí pórí bákan?
Ẹ wò, ẹ kí n gbé nǹkan jáde.
Mi ò mọ bóyá
Wọ́n ní some people said. Some people said yẹn ò mean pé ọmọọṣẹ́ ló sọ bẹ́ẹ̀. Ṣe yé mi?
Àwọn wo ló sọ ẹgbẹ́? Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Ṣé àwọn tí wọ́n lọ jà lógun ló sọ bẹ́ẹ̀?
Olúwa o. Wọ́n ní some people said. People tó sọ yẹn, ọ sọ pé ọmọọṣẹ́ rèé o àbí.
Àwọn wo wá ni wọ́n? Ẹ máa gbọ́, àwọn wo ni wọ́n? Àwọn wo ni wọ́n?
Possibly ó lè jẹ́ àwọn rumors ló máa sọ bẹ́ẹ̀. Ṣé ó ń yé yín?
Ẹ ṣọ́wọ́n ará àtàlẹ̀ ló sọ bẹ́ẹ̀ àbí kò ṣọ́wọ́n?
Àwọn aráàta náà ni nígbà tó ní some people said.
Ẹ máa gbọ́ náà, ẹ máa gbọ́ ọ kọ́kọ́ accuse
Ok, báwo làwọn ará báwo làwọn ará àta ṣe mọ̀ pé, ẹ máa gbọ́, báwo làwọn ará àta ṣe mọ̀ pé ẹrù tí wọ́n kó lójú ogun tí wọ́n kó délé, àwọn ló fẹ́ pinnu? Báwo làwọn ará àta tí wọ́n sì níbẹ̀ ṣe sọ pé ẹnu àlè pàtì àwọn ará àta tí ò bá wọn kó ẹrù délé, wọ́n á sọ pé ẹrù yín ti sọnù, ẹrù yín tó dẹ̀ sọnù, Muhammadu ló jí.
Tá tiẹ̀ pa yẹn tì, tá pa yẹn tì. Ẹ
Ẹ̀yin náà gbọ́ ọ̀tẹ̀ ń sọ, bàbá.
Ọ sọ pé rumors, ọ pé rumors, so
Ga.
Inú àwọn Ọmọlẹ́yìn ànábì, of course, a lè rí olódodo gbogbo wọn pátá. Àwọn míì pass rumors, ó lè jẹ́ àwọn míì tó ti ní ègún pẹ̀lú Prophet Muhammad Islam tẹ́lẹ̀ ló ń pass rumor yẹn.
Mr. Ọlámilékan, Mr. Ọlámilékan, Mr. Mr. Ọlámilékan.
Ẹ̀ mú gbọ́ yín.
The right thing, tó bá yẹ pé lódodo Allah mọ nǹkan tó ń ṣe, nǹkan tó yẹ ká Allah wá sọ ni pé, ah, ẹ dúró, Muhammadu kan ló mú, ẹ lọ wo inú ẹrù Ibnu Abbas, àbí ẹ lọ wo inú ẹrù Rashidi Ìwò, òun ló mú.
Ó yẹ kó ní Rashidi àbí kó ní Toilet.
Ó ti yé yín, ó ti yé yín. Nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa ní nǹkan tó yẹ pé tó bá ń wá nǹkan báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á ta ló mú, ṣe lágbẹ́já lágbẹ́já báyìí ló mú kinní, ṣé tàmẹ̀dù ló mú kinní, ó yá, á dẹ̀ sọ àwọn nǹkan yẹn lágbára jà láàlọ́, ṣìgìdì lásán làlá.
Àlùjọ̀nú lẹ̀ ń lò, àlùjọ̀nú lẹ̀ fi ń ṣe kínní.
Àlùjọ̀nù wa lágbára jà láàlọ́ báyìí, ṣé yìí rí pé fọ́nì?
Ẹ dúró, Àlùjọ̀nú lẹ̀ ń fi operate now.
Mr. Ọlámilékan, ẹ wá rí pé fọ́nì, àlùjọ̀nù wa lágbára jà láàlọ́. Ta ló dá àlùjọ̀nù yẹn?
Now.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Ta ló dá àlùjọ̀nù yẹn? Tó bá jẹ́ pé àlùjọ̀nù là ń lò, àlùjọ̀nù ṣe lágbára jà láàlọ́ báyìí pé Allah useless.
Ẹ jọ. Ṣé Ẹ rí, ẹ kí n tún sọ nǹkan. Nígbà tí wọ́n ní aṣọ sọnù pé àlá ẹ prophet ni ó mu, tó dẹ̀ padà rí pé kò ń ṣe prophet ló mu, tí proof wà pé kò ń ṣe prophet ló mu.
Ẹni ibo ló ti rí pé òun kò ló padà mú? Ibo ló ti rí? Ẹ fún wa lẹ́rìí ọ̀yà.
Ok, ẹ kí n tún fún yín lẹ́rìí. Tefsir Altabari yẹn náà ni clear proof. Perhaps the messenger of Allah took it, táwọn èèyàn fi sọ. Then it was found with a man who had taken it. Ṣé inú ẹ̀yin náà èdè statement yẹn o?
Òun dà, níbo ló wà? Ẹ bá ẹ bá gbé jáde.
Níbo ló wà?
Ibo ló wà? Ẹ bá gbé jáde.
Ẹ gbé jáde. Ó yá, yá, ẹ
Torí ẹnu yín nìkan la so ẹni ọ̀dọ̀ yín nìkan la gbọ́ pọ̀ ti padà rí pátá tí Muhammadu jí ń sìn.
Bóyá ni yóò tiẹ̀ wọ́n pa ní Tafsir Tabari.
Ẹ̀yin náà lọ wo.
Wọ́n ti padà wọ́n ti rí pátá yẹn o.
Ẹ má tún sọ verse ẹ̀ fún yín.
Òun dà, ẹ sọ fún wa, òun dà, afẹ́ bá afẹ́ kà síta.
Alitabari Jamia Bayan fi Tafsir Al-Quran.
Alitabari, ok. Ti Quran verse yẹn àbí tí ó jẹ́ 3161?
Tafsir yẹn reply sí Sura 3 verse 161.
Èmi ò wọ́n ó wà bẹ́ẹ̀ àbẹ́ ilẹ̀ kan ń sọ lẹ́ ń fi òyìn sí.
Ó wà ń bẹ́ẹ̀ náà.
Ó wà ń bẹ̀, ẹ lọ wò.
Àti fẹ́ gbé jáde, má worry.
Wọ́n ti fẹ́ gbé jáde, wọ́n ti fẹ́ gbé jáde so.
Tafsir Tabari mo ní kẹ́ lọ
Ẹ má worry, ẹ má worry.
Wọ́n ti fẹ́ gbé jáde, òun náà lọ fẹ́ gbé jáde náà.
Ẹ gbé jáde.
33161. This is Quran 3 verse 161. Ẹ ká lọ wo tafsir yẹn. Tabari àbí?
Mm.
Istanbul. Ibn Kathir. Tẹ́sí rí báyìí, this tafsir Tabari, ẹ ti rí.
So kí ló wá sọ?
Ẹ má worry, ẹ má gbé jáde, ẹ má fọ̀. Ẹ má fọ̀. Ẹ ká copy Arabic yẹn. So ká gbé lọ sí, ká lọ gbé English yẹn wá. Mo fẹ́ copy Arabic yẹn ni o. Bàbá yín gbé English yẹn wá. Copy. So
Ẹ̀yẹ kan wá gbé.
Translate to English.
Ọgbọ́n ṣe pé.
Sorry. Ẹ ká lọ wò wá, wọ́n ti ń dà wá.
Ìyá o.
Now, olówó Èkó ṣe wà ń bẹ̀. Ibn Abbas said,
Pé
this verse, it is not for a prophet to act dishonestly, was revealed
Àyà tó ní pé kò yẹ kí Muhammadu ti hùwà àìlóòótọ́.
Was revealed about a red cloth lost on the day of Badr.
Bàtà pupa tí ó sọnù lọ́jọ́ ogun Badri.
Some people said,
Àwọn kan wí pé
the messenger of Allah took it.
Wọ́n ní Muhammadu òjíṣẹ́ Allah ló jí, ó jalè
They kept talking about it until Allah revealed.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ nípa ẹ̀ pé Muhammadu jalè, ó gbé wèrè, ó ṣàfọwọ́rá àlọ́kọ́lọ́ńkígbe títí tí Allah fi sọ nípa ẹ̀.
Until Allah revealed, it is not for a prophet to act dishonestly. And nǹkan tó wà níbẹ̀ yẹ kí n ká tó kà síwájú.
Títí Allah fi sọ pé kò yẹ kí Muhammadu ṣe.
Ẹ má kà síwájú. Ẹ ka gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ok, ká sì máa kà lọ.
Ẹ ka gbogbo ẹ̀.
Okay, another narration states that Ibn Masud used to read it differently.
Àwọn kan sọ pé èèyàn kan, Ibn Mas'ud, ó kà á tiẹ̀ ó yàtọ̀.
And Ibn Abbas responded,
Ibn Abbas ó fèsì pé
indeed, a prophet may be betrayed or even unalived.
Wọ́n ní Muhammadu pé ó jalè àbí kí wọ́n pa á.
Ṣé ẹni nǹkan tá à ń sọ?
And explaining that the verse was revealed concerning the accusation about the clothes.
Wọ́n sọ nípa olè tí Muhammadu jà àlọ́kọ́lóńkígbe tó ṣe.
Some reciter who Ẹ jẹ́ kí n tún kàkẹ́ gbọ́ náà, ẹ farabalẹ̀.
Báwo lẹ ṣe tún sí? Bẹ́ẹ̀ kẹ́ ṣe tún nìyẹn.
Ẹ farabalẹ̀. Wọ́n ní Wọ́n ní even Ibn Abbas responded,
Ṣé máa wá tún lọ? Ibn Abbas fún ó fèsì pé
indeed, a prophet may be betrayed or even unalived.
Wọ́n ní lóòótọ́ pé Muhammadu wọ́n lè dà àbí kó jẹ́ pé kó ṣekú pa.
Explaining that the verse was revealed concerning the accusation about the clothes.
Wọ́n ṣàlàyé nípa pátá pupa tí Muhammadu jí tó ṣàlọ́kọ́ lóhun
So wọ́n ní àyà yẹn sọ̀kalẹ̀ nípa nǹkan tó jí.
Pátá pupa tó jí.
Wọ́n ṣí wọ́n tún rubbish jàre. Ah.
Ẹ jọ̀ọ́.
Ṣé máa tún kí dákẹ́?
Ẹ jọ̀ọ́.
Ṣé máa tún?
Ẹ kí n wá ṣàlàyé, ẹ kí n wá ṣàlàyé.
Ṣẹ́yìn máa tú kémi dákẹ́?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ n ṣàlàyé nǹkan
Irọ́, ẹ má ṣàlàyé nǹkan tá a bá ká ìfẹ́ tú.
Ṣé máa tú ṣé máa tú lọ? Ah, ráyè.
Èmi máa tú.
Ó yẹ, ẹ máa tú. Ó yá. Wọ́n ní Ibn Abbas responded.
Wọ́n ní Abbas ó ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀ pé
Indeed, a prophet may be betrayed or even unalived.
wọ́n ní wọ́n lè dà tàbí kí wọ́n pa.
Explaining that the verse was revealed concerning the accusation about the clothes.
Nípa ọ̀rọ̀ tí wọ́n tú pé ànábì ló mu.
Ṣebí ṣó yàtọ̀ sí nǹkan tí mú ọmọ tí olówó Èkó sọ tú ni?
Ó yàtọ̀.
Ó yàtọ̀ gidi. Ó yàtọ̀ gidi gan.
Báwo ló ṣe yàtọ̀?
Ó mu jalè, ó jí.
Ó yàtọ̀.
Ó jalè, ó jí.
Alọ́kọ́lóńkì àfọwọ́rá.
Wọ́n ní accused ní o. Ṣe gbọ́ statement yẹn? Ẹ gbọ́.
Àfọwọ́rá.
Accused ni wọ́n sọ.
Ẹ máa gbọ́, accuse ẹ̀ fún pé kí ni? Ṣó jalè àbí kí ló ṣe?
Ṣe bó sọ pọ́n ti rí ni, ṣe bó náà ti rí pátá òpa.
Ẹ jẹ́ ká tún máa kà lọ. Ẹ máa gbọ́, olówó Èkó.
Ẹ tún máa kà lọ kí n gbọ́.
Ẹ máa gbọ́, accuse pé kí tiẹ̀ nínú ẹni sùn, wọ́n ní accuse pé kí ni, kí ló accuse ẹ̀ fún? Ṣé wọ́n ló fọyàn lórí nàbó jalè?
Olórí burúkú ni Muhammad, ó jalè.
Ó jalè náà ni làwọn accuse ẹ̀ fún náà.
Ó sì jalè nínú tafsiri náà. Wọ́n ní some reciter who read it with an open ear and dama on the gain said,
Wọ́n láwọn kan tó ń jẹ́ Gámà àti Gàyìn, wọ́n wí pé
the verse was revealed about Scott whom the prophet had sent ahead.
Wọ́n ní àyà ìsọ̀kalẹ̀ nípa àwọn tí Muhammadu rán síwájú.
Àwọn scout tó ti rán pé kó lọ ṣalamí wá.
Tó rán síwájú.
The prophet later received spoils of war but did not give those scouts their share.
Ok, wọ́n ní Muhammadu lára àwọn èrò tó lọ jí kò fún àwọn tó ní kọ́ lọ àwọn agbódegbà yẹn, kò fún wọn ní ẹ̀tọ́ wọn.
Ó tún jalè bẹ́ẹ̀ náà ni. Ó ní wá ní thus Allah revealed this verse to teach the prophet that this action was not good, was incorrect.
Ó lù wọ́n jìbìtì. Ah, yípa Allah bá sọ àyà kalẹ̀ pé ìwọ Muhammadu, ìwà tó wù yìí, ìwà burúkú, ìwà ọ̀bàyéjẹ́, ìwà ẹni ibi, ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ìwà tó wù yìí, Muhammadu.
And that he must distribute And that he must distribute shares equally among all participants and supporters.
Yípa Allah bá sọ fún Muhammadu pé ó yẹ kó fún àwọn tẹ́jọ́ lọ digunjalè, ó yẹ kó fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ṣùgbọ́n ẹni ẹ̀kọ́, ẹni àdánù ní ẹ̀wọ̀ Muhammadu.
Without favouring some over others.
Tí kò lè yẹ kó wá máa pọ̀ àwọn kan kó máa lọ́wọ́n ilé láàyò
Jẹ́ ká ṣe máa kà lọ because bá ṣe ń kà lọ làṣírí ń tú sí o.
Àṣírí ń tú sí ni o. Ah, mo tiẹ̀ like àtúkà ẹ̀, mo like ẹ̀ bàjẹ́ ẹ́.
Jẹ́ ká ṣe máa kà lọ.
So aláàbọ̀n tó bá Muhammadu ms ẹ tún bẹ̀rẹ̀ kà.
Olórí burúkú A ní ṣe bá àti Muhammadu náà Ṣebí Muhammadu náà lálá.
Ms ẹ tún ẹ fà sílẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ kà. Allah sọ pé ó yẹ kó fún àwọn èèyàn nínú ẹ̀rọ tẹ́jọ́ lọ jí. Mo like bẹ̀rẹ̀ ẹ jẹ́ àtúnbẹ̀rẹ̀ kà, ẹ tún kà.
Ẹ kó fún wọn lọ́wọ́ wọn. Wọ́n ní the verse was revealed about scouts whom the prophet had sent ahead.
Yé, wọ́n ní àyà ìsọ̀kalẹ̀ nípa àwọn tí Muhammadu rán pé kọ́ lọ máa bá wọn ṣe àgbèrè Kọ́ lọ ẹ máa kà á máa kà kọ́ lọ máa bá wọn wò wá ibo láti máa jáde lọ́la, ibo láti máa jáde lẹ́nu.
Bọ́bọ́ yẹn ti sá lọ, bọ́bọ́ yẹn ti sá lọ. The prophet later received spoils of war but did not give those scouts their share.
Yépa Muhammadu bọ́ lára àwọn èrò tó lọ jí, Muhammadu bá gba gbogbo ẹ̀ sọ́dọ̀, kò bá fún àwọn tó rán pé ẹ lọ bá mi wò ta, ẹ lọ bá mi wò ta tí máa jalè.
Thus, Allah revealed this verse to teach the prophet that this action was incorrect.
Yépa Allah bá sọ àyà ìkalẹ̀ pé ìwọ Muhammadu, ìwà tó wù yìí, ìwà ọ̀bàyéjẹ́, ìwà ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ẹni ìgbé, ìwà tó wù yìí.
That he must distribute shares equally among all participants and supporters.
Ó yẹ kó o ti pín fún àwọn tẹ́jọ́ lọ jalè, kó fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Kò yẹ kó máa ní abúlábì ní ayan mi, ẹ àbúrò rírà ni mo fẹ́ràn, eléyìí ni mo yá gbà.
Without
Ó yẹ kó o pín dọ́gba.
Without favouring some over others.
Kò yẹ kó wá máa ní ẹ abíláàbí àbúrò rírà ìwọ gbà, abíláàbí mi ní fún ẹ kankan. Ó yẹ kó o pín déédéé.
Fún ara ọ̀bọ yẹn ló sá lọ.
Ṣé olórí burúkú ni Muhammadu?
Olórí burúkú bá ba olè ní ọ̀gá ọlọ́ṣà. Ah, ah, àbí kí n screenshot ẹ.
Gbogbo tó bá ń wọ́n máa sọ ọ́ di wẹ́wẹ́
Ẹ káalẹ́ o, Adépadà. Ẹ káàárọ̀, Adépadà. Network mi lọ́lẹ̀ lẹ́ẹ̀kan ni.
Sùn dáadáa ní bóyá.
Ẹhẹ́.
Mo lè má sùn.
Ẹ̀yẹn ms ẹ tún bíbẹ̀ yẹn kà bọ́ ṣe dé yẹn kọ́ lè gbọ́. Ká Muhammadu ó bá ayé jẹ́ bọ̀rùn jẹ́ o.
Olóyè, ká tún kà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún kà.
Nípa dúró sí yẹn láti máa bẹ̀rẹ̀.
Ok.
Èèyàn kan ní ká máa rántí pé ó ní please where we are going after that. Ẹ wá sókè, ẹ wà mí sister, ẹ wà, ẹ wá kájọ kábi tẹ máa lọ lẹ́yìn tí
Tẹ bá ti kú, ibi tẹ máa lọ wà, ó wà níbí, ó wà ní ọmọ kà fún
ẹ máa bọ̀ káka fún yín, ẹ wá sókè.
The verse was revealed about scouts whom the prophet had sent ahead.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Áyà yìí ló sọ ẹni sọ ẹ jẹ́ kàkà, ẹ jẹ́ kàkà.
Ẹ jọ̀ọ́,
Áyà yìí ló sọ kalẹ̀ nípa àwọn tí Muhammadu máa ń rán kọ́ lọ bá òun wọlé wò tó lọ jalè.
The Prophet later received spoils of war,
Nígbà Muhammadu wá gba àwọn ẹrù tí wọ́n lọ jí lójú ogun tó jí kó, ó gba gbogbo àwọn ẹrù olè yẹn.
But did not give those scouts their share.
Muhammadu wà fún àwọn tó ní kó lọ bá òun wọlé ẹrù tó lọ jalè.
Ọmọlè. Thus, Allah revealed this verse to teach the Prophet that this action was incorrect.
Allah bá sọ àyà ìkàlẹ̀ pé ìwọ Muhammadu, ìwà tó wù, ìwà ẹni ìgbé, ẹni ẹ̀kọ́, ẹni àdánù, ìwà burúkú, ìwà ọ̀bàyéjẹ́ ló wù.
And that And that he must distribute shares equally among all participants.
Pé dandan ni kó pín ẹrù fún gbogbo àwọn tẹ́jọ́ lọ jalè, kó pín déédéé.
And supporters without favoring some over others.
Kò wá yẹ kó máa ní àbúrò rẹ̀ ìwọ gbá méjì, kó wá máa ní Abubakar wọ gbẹyẹ kan, kó yẹ kó pín, kó ṣe déédéé láàrin wọn.
Ẹ jọ, ibi tẹ́tí kan yẹn náà ni ẹ fà wálẹ̀, ẹ fà wálẹ̀.
Ó yá, ó yá.
Ẹ fà wálẹ̀. Ẹhẹ́n, another opinion ṣẹ́rí.
Ó yá, another opinion.
Èwo ni another
Ó yá.
Another opinion. Ó yẹ ẹ ka first paragraph fún ẹ, ẹ kà á jáde.
Ó yá, ẹja lọ.
Some reciters
Reciter
who read open ear and
who read it with an open ear and a dharma on the Gain said,
Gain said. Ṣé ẹhẹ́n ẹ kí wọ́n ṣàlàyé statement yẹn.
Àwọn kan tí wọ́n kà á nípa wọn ṣíṣílẹ̀ tó ń pè ní gàyìn, wọ́n wí pé
The verse
Ẹ̀hẹ́n, ibi tí mo fẹ́ kẹ́ mú jáde gangan ni. No, ó ti tó, ó ti tó. Ibi tí mo fẹ́ kẹ́ mú jáde nìyẹn.
Kí ló tó?
Ó yẹ ká yá.
The verse was revealed about scouts whom the Prophet had sent
No, ó ti
Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ kàbí ká máa kà á lọ ní ibóhùn náà la kà tán sìn.
ahead.
First paragraph yẹn náà ni mo ní kẹ́ kà nìkan.
Wọ́n ní Ok, kí ló ṣẹlẹ̀ mẹ́? Ó yá.
Ẹ̀hẹ́n. Ó ní some reciters.
Ìbí nǹkan tẹ́ gbé wá fún wa ní
Àwọn ló reply. Àwọn reciters ló replied.
Kí ló kàn? Ìbí nǹkan tẹ́ gbé wá ní So a ti bẹ̀rẹ̀ lásán.
Dá wọn lóhùn.
Ms ẹgbẹ́ sí ẹtú owó tẹ̀ ní ìfẹ́ pa fún wa ìgbà ms ẹgbẹ́ sí ẹgbẹ́ sí.
Ó possible.
No, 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 Allah ló ṣe dá láti sọ̀rọ̀ wá sálẹ̀.
Ṣé ẹ̀yin náà wo another opinion ní yìí o.
Ẹ̀yin lẹ gbé wá tí wàá fẹ́ yìí. No, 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 ẹ̀yin lẹ gbé wá.
Ẹ̀yin náà lè máa tún kọ ìpara yín.
Ms Ms, ẹ wá lọ, ẹ kájà máa kà kí nìyẹn lọ, ẹ jẹ́ àká lọ.
First paragraph. First paragraph.
Allah ló sọ̀rọ̀. Ms ẹ̀ka kí ló ń jẹ́ pé sàn gàyà gàyà
Oh God.
Ó ní first paragraph lòun fẹ́ kẹ́ ka ẹ wá ìtẹ̀sẹ̀ ń ṣe báyìí, ìtẹ̀sẹ̀ ń ṣe báyìí.
gàyà.
First paragraph.
A ṣe A máa kà á délẹ̀. Ms ẹ̀ka kí ní ìdílé ẹ̀ka láti bẹ̀rẹ̀.
Ẹ má kà á délẹ̀.
Ms àṣírí ti tú. Ok, ẹ̀ka láti some reciter.
Some reciter who read it with an open ear and a dharma of the Gain said,
Ó yá, ẹ̀ka láti Ok. Àwọn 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 kan tí àwọn olùkà kan tí wọ́n kà pẹ̀lú ṣíṣílẹ̀ tó ń jẹ́ gàyìn, wọ́n wí pé ó yá.
The verse was revealed about scouts whom the Prophet had sent ahead.
Ẹ má kà á mọ́.
Áyà tó ṣẹlẹ̀ nígbà tí Muhammadu rán wọn kọ́kọ́ lọ bá òun wọlé tó lọ jalè.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má kà á mọ́.
Ẹjẹ́
Ẹ jọ̀ọ́, ẹ má kà á
The Prophet later received spoils of war,
àkà ẹjẹ́ àkà tó lọ jalè. Muhammadu wá gba àwọn ẹrù tó jà nínú ẹrù tó lọ jalè, ó kó àwọn ẹrù yẹn.
but did not give those scouts their share.
Ọlámilékan, Ọlámilékan, ẹ drop jàre, ẹ drop, ẹ drop.
Muhammadu ò bá fún àwọn tí wọ́n jọ lọ jalè, kò bá fún wọn lẹ́rù tiwọn.
Thus, Allah revealed this verse to teach the Prophet.
Ẹ gbà mí, ẹni sọ ms, ta ló sọ nǹkan mi? Ṣáàlà kan ló sọ. Ẹ tẹ̀lé ká má kà á mọ́.
Allah ni Allah ló wá sọ àyà yẹn kalẹ̀.
Allah wá sọ àyà kalẹ̀ pé kí ni a máa ka ọ̀gá ẹni káàkiri.
Pé that Allah revealed this verse to teach the people that this action was incorrect,
Ẹ jọ ẹ dẹ̀ ní pé ẹ gbọ́ Yorùbá dáadáa. Ṣé tọ́
Allah wá sọ fún Muhammadu pé irú ìwà tó wù yìí kò bójúmu, ìwà jàǹdùkú, ìwà olè, gárá ọlọ́ṣà, àlọ́kọ́ ló ń kígbe, ìwà olórí burúkú ló wù yìí.
that he must distribute shares equally among all participants
Ó yẹ kó pín gbogbo ẹrù olè ní gbogbo wọn tẹ́jọ́ lọ jalè, kó pín dọ́gba ni.
without favoring some over others.
Kò yẹ kó wá máa ní Abubakar gba méjì, àbúrò ìlà ìwọ̀gbẹ̀yọ kan, ó yẹ kó pín dọ́gba ni. Ṣebí nǹkan tẹ́ mú wá ní wá ní ká tó ka first paragraph, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àkàdélẹ̀ ẹ lè gbóhùn sókè nsìn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ti ka nǹkan tẹ́ fẹ́ kà tán sí.
Pé kàkà náà ṣáwà lágbé wa.
Ẹ̀ẹ́, èmi wá gbé jáde pé first paragraph yẹn tó wà ń bẹ̀ yẹn, mo kọ kalẹ̀, wọ́n ní some reciter said, not God said. Ṣé yẹ
Ah, nígbà tó wá dé sálẹ̀, ṣáàlà kan ló sọ̀rọ̀ sálẹ̀, ṣáàlà kan ló sọ̀rọ̀.
Wow. Some reciter said.
Ah, ìgbà mi o.
This is not This is pure English.
Ṣáàlà kan ló sọ̀rọ̀. Ṣé bí ẹ wò Ms ẹbẹ ni sọ ẹni náà ló lọ gbé wá, òun ló mẹ́rin wá, ló tún jà fẹ́.
This is pure English. Ẹ ti ń dọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ yìí ti di nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀.
All right, Mr. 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 Ọlámilékan, ẹyẹ dúró báyìí. Ìbéèrè tí èmi kan fẹ́ bí ni pé nínú Quran yìí tó yẹ sọ pé ọ̀rọ̀ Allah ni ọ̀rọ̀ Quran, ǹjẹ́ ibì kan wà tí Allah ti sọ̀rọ̀ fúnra ara ẹ̀?
Pé kí ni?
Gbogbo ọ̀rọ̀ tó wà nínú Quran yìí, ṣé Allah ló sọ fúnra ara ẹ̀?
Of course.
Ibo ni ó ti sọ? Báwo ló ṣe sọ? Níbo ló ti sọ? Ṣó yọ látòkè ni àbó lálẹ́ wù? Ó wá sọ pé
It was sent through angel Jubril.
Ṣe sent, ok, ṣé Jubril, ṣé ó sọ ọ̀rọ̀ yẹn fún Jubril ni àbó kọ ọ̀rọ̀ yẹn sínú lẹ́tà ó wá fún Jubril?
Ms, Allah send the voice note, send the voice note sí Allah send the voice note sí Jubril.
Àbí voice note ni?
Jubril wá send ẹ̀ sí Muhammadu, ṣe get, but voice Allah náà ni.
Nǹkan tí mo Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, Mr.
Máa gbọ́ mi yé. Ṣé máa gbọ́ mi yé?
Olamide, torí pé ẹ ò mọ̀, Mr.
Ṣé máa gbọ́ mi yé?
Olamide, torí pé ẹ ò mọ̀, òun ni pé Allah ṣìgìdì ni, kò lè sọ̀rọ̀. Ṣé ẹ rí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sìn, kí n wá máa sọ fún yín wípé ah, pé èèyàn kan ló mú kinní kan wá, angel kan ló ń sọ̀rọ̀ yẹn sí mi lọ́kàn, ọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Muhammadu kan gbé gbogbo yín gbogbo ni, àwọn Lárúbáwá kan scam yín ni. Allah ṣìgìdì ni, kò lè sọ̀rọ̀, ó wà nù Kaaba.
Inú Inú Quran gan fúnra rẹ̀ àti àwọn proof tó wà tàbá ó ṣe wá pé illiterate ni Prophet Muhammad sallallahu alaihi wasallam before he was revealed to tó
Tó ń tan ẹ.
Ṣé Muhammad rí
gba Quran rárá, tó gba kíní rárá, illiterate ni.
Àwọn
Hello, ṣé Muhammad rí jù?
Eh?
Ṣé Muhammad rí Jùbìrì?
Of course.
Ibo ló ti rí?
Báwo ni Quran ṣe sọ̀kalẹ̀ fún Muhammad?
Ó ń sọ̀kalẹ̀ verse by verse, some part by part. The first
Tó mú wá sí, wait, ọ̀nà tá a lè gbàgbà ọ̀rọ̀, ṣó ó ń wí, Jùbìrìlù ń wí, Muhammad ń gbọ́ ni, àbó mú wá nínú ìwé? How?
Jubril ń wí, Muhammad ń gbọ́, ó dẹ̀ kọ́ sórí àwọn kíní.
Oya, give us the evidence.
Evidence. Ẹ̀hẹ́n. Ẹ ń béèrè lọ́mi pé báwo ni Quran ṣe wá sáyé àti pé báwo ni Ọlọ́run ṣe communicate.
Evidence pé Jùbìrìlù ń wí, Muhammad ń gbọ́, níta fẹ́ evidence nìyẹn o, pé Jùbìrìlù ń wí, Muhammad ń gbọ́, evidence tá a béèrè nìyẹn o.
À ń bọ̀.
Ẹdúná, ẹdúná. Evidence ni pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń kọ́.
Àfẹ́ evidence ẹnu ẹ fún wa evidence ká rí báyìí.
Ẹ wo Quran
Nǹkan tẹ́ sọ yẹn.
No, èmi wà ń bẹ̀ ìgbà tó ń sọ.
Ẹ wo Quran chapter 17 verse 106. Tẹ bá ti gbé jáde, ìmí tún wà nílẹ̀. Evidence mẹ́ta ló wà níbẹ̀.
106 àbí?
Bẹ́ẹ̀ni.
106 àbí?
Bẹ́ẹ̀ni. Quran chapter 16.
Quran 16 verse
Quran 17 verse 106. Yes, Quran 17 verse 106.
Èwo ń bẹ̀?
Nǹkan tán bí kọ́ ló sọ.
17 verse 106.
Ó ti wà lójú screen.
It is a Quran we have revealed in stages so that you may recite it to the people at a deliberate pace. We have sent it down.
Níbo ló ti gbé wá Wait, níbo ló ti gbé wá kó rí Jùbìrìlù mẹ́?
Ah.
Ẹ jọ̀ọ́, kò ń ṣe question tẹ́ bèrè nìyẹn. Ṣé ẹ gbọ́? Ẹ jọ̀ọ́, kò ń ṣe.
Ẹ̀yin ẹ̀yin èèyàn, question wo la béèrè?
Ah.
Ẹni
Ta ló fún Muhammadu? Wọ́n ní báwo ló ṣe gba Kùránì, ẹni Jubril ló gbé wá fún. So wọ́n dẹ̀ ní fún wa lẹ́rìí bí Jubril ṣe gbé wá fún.
A ní Jubril ló gbé wá fún. A ní ọ̀rọ̀ yẹn jáde ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, ó dẹ̀ kó papọ̀, ó sọ di Alukuran.
Wọ́n béèrè pé wọ́n ní báwo ló ṣe gbà, ẹni Jubril ló fún. Ok, ta ló ń fún Muhammadu ní Kùránì? Báwo ló ṣe gba Kùránì?
Ṣé kí n sọ? Ṣé kí n nǹkan tẹ́ bèrè ni pé báwo ni ọ̀rọ̀ tí Ọlọ́run sọ, báwo ló ń dé ọ̀dọ̀ Prophet Muhammad?
Nǹkan tá a béèrè ní bí ẹ̀ tí ẹ̀ gbọ́ dáadáa. Allah, ẹ máa gbọ́. Ẹ jẹ́ ká tún béèrè.
Allah Allah kì í ṣe Ọlọ́run.
Ok, ẹ ká béèrè dáadáa.
Allah.
Báwo ni Jubril ṣe fún Muhammadu ní Kùránì? So a ti tún béèrè dáadáa sí.
Jubril ló fún Muhammad ní Quran. Ọ̀rọ̀ sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀rí dà? Ẹni ẹ̀rí dà? Ṣé voice note ni ẹ̀rí dà? Báwo ló ṣe fún?
Ẹ ti sọ dirí, ẹ ti sọ dirí.
Ah, sọ dèrè, báwo ẹ fún wa lẹ́rìí, báwo ló ṣe fún?
Ẹ má sọ.
Báwo ni Jubril ṣe fún Muhammadu?
Ọ̀rọ̀ Mi ń bọ̀.
Ẹ jẹ́ kó mú Kùránì lè wá, ẹ tún fẹ́ lọ mú mi wá.
Allah rán angel Jubril láti send it to prophet, láti wá deliver ẹ̀ sí Prophet Muhammad sallallahu alaihi wasallam. Then
Ṣé email ni, like ẹni afẹ́kọ̀ọ́ yé wa, ṣé wọ́n ti kọ́ sí pépà lẹ́tẹ̀lẹ̀ ní àbí ọ̀hún sọ sí létí?
No, tẹ́yìn bá lọ bá èèyàn Tẹ́yìn bá lọ bá èèyàn, ẹ máa ṣẹ̀ṣẹ̀ wá.
Hello, are you there?
Network wọn ti lọ.
Báwo ni Muhammad ṣe gba Kùránì lọ́wọ́ Jubril? In what way?
Ẹ tí gẹ̀ẹ́tì ní, ṣé ó kọ́ fún ni? Ṣó ti kọ́ sí pépà tẹ́lẹ̀ tí Muhammadu wá ń jíwò tóun náà wá ń kọ́? So nǹkan tá à ń tẹ́ àti sọ nìyẹn. Ẹ ṣe. Abdulgafar, ẹ lè gbọ́n àwọn lọ́wọ́ tó dé afa Gafari.
Bí ó fi pàrokò fún ó fi jápa.
Ah, bí Tó lè jẹ́ network wọn, ìkejì wọn ló wà níbí.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́, afa Gafari, ẹ kalẹ́.
Ẹ akpátàrọ̀ ṣẹ́rí ẹ mi ní ọ̀rọ̀ pọ́tẹ́ mi fẹ́ sọ ju pé nǹkan kan ó jẹ́ kí n ti sọ látàárọ̀ tí ẹ jẹ́ kí n sọ òun ni wípé ṣẹ́rí tẹ́ bá ti ní káwọn èèyàn sọ nǹkan kan, tó bá ti ń sọ̀rọ̀ yẹn lẹ́jọ́ kó sọ̀rọ̀ yẹn délẹ̀, kẹ́yìn wá mú nǹkan tó wá mú jáde bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn wá báyà síbẹ̀ yẹn.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú, ẹ má bínú, àti gbọ́, ẹ má bínú, a máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ má bínú.
Ó yá. Mo dé o, network ló tún ṣòṣì.
Ok, ó yá, báwo ni ó ṣe gbà wá? Ẹ ṣe, báwo ni Jubril ṣe fún Muhammadu Quran?
Ok, ẹ jẹ́ ń ṣe àlàyé yìí. Jubril angel Jubril.
Ṣẹ́ẹ̀rì lẹ́fẹ́ fún ẹ máa gbọ́, ṣẹ́ẹ̀rì lẹ́fẹ́ fún wa àbáláyé?
Explanation ni o.
Ẹ ní kò sẹ́ẹ̀rì, ẹ̀rí la fẹ́ sà, ẹ jọ̀ọ́.
Ok, Quran 26 verse 193.
Ok. Kí ló dé tó wà lẹ́gbẹ̀ẹ́ yín fẹ́ já àbá yín jà náà kan ní anídìí ẹ̀?
Àwa kẹ àwa náà bá yín jà mí, àwa wá láti wá educate àwọn nǹkan tí wọ́n mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan lè tún gbà sílámù látara yín.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀yìn náà.
Ok.
Ṣé ti dé? Quran
26 193.
Ok, ṣé tí ká ẹ̀ náà?
Ó yá, ó yá, ó yá.
Which the trustworthy spirit Jubril brought down. Kí ni statement yẹn? Kí ni statement yẹn mean?
Spirit, ṣé mo túmọ̀ spirit? Ṣé mo túmọ̀ spirit ṣá?
Angel Jubril.
Ẹ ṣé mo túmọ̀ spirit? Ṣé mo túmọ̀ spirit náà?
tí Ọlọ́run rán wá.
Ẹ ṣe mọ̀ túmọ̀ spirit? Ṣe mọ̀ tó ń jẹ́ spirit?
Kí ni ìtumọ̀ Spirit? Ẹ ṣàlàyé fún mi o.
Spirit nìkan tí wọn lè rí, ẹ lè rí. Ẹ mọ̀ abẹ́ mọ̀?
So nǹkan tó wá yẹ kí ànábì rí.
Ah, báwo ló ṣe rí? Nǹkan tẹ́ ẹ lè rí ni spirit náà. Ó yá, ẹ máa kà lọ, à ń gbọ́. Nǹkan tí ẹ rí no Allah, ẹ lè rí nǹkan tẹ́ ẹ lè rí ni.
Gbọ̀ngbà tí Ọlọ́run wá rán spirit wá sí Prophet Muhammad sallallahu alaihi wasallam.
Ó yẹ máa kà lọ, ó yá.
One which the trustworthy Prophet Jibril has brought down.
Ok, wọ́n ní ẹ̀mí àìrí ó mú nǹkan kan wálẹ̀. Ó yá, kí ló mú wálẹ̀? Ẹ̀já lọ, ẹ bọ́ sí next 94.
Ẹ ń béèrè pé kí ló mú wálẹ̀. Mo wá dá padà sí ibi tí à ń kọ́kọ́ ṣàlàyé pé Quran was revealed in stages. And it was brought.
Ẹnu ẹ máa gbọ́ ẹ̀hún Mr. Ọlámilékan, Mr. Ọlámilékan, spirit tó mú, spirit Jubril mú nǹkan wálẹ̀. Ẹ tí kẹ́nìkan yẹn, spirit jẹ́ nǹkan tí wọ́n lè rí.
Bẹ́ẹ̀ni.
So báwo ló ṣe, ẹ̀mí ìmọ̀ bí a kò yé yín, ṣé ó máa kó wọnú Muhammadu ni?
Àwọn èèyàn láàrin
Báwo ló ṣe mú
Àbó máa dúró bí èèyàn?
Nígbà tí àwọn èèyàn ò lè rí spirit Ọlọ́run rán spirit wá bá Prophet Muhammad.
Ṣé àti ẹni sùúrù náà, ṣó máa dúró bí èèyàn ni? Ẹni sùúrù náà.
Ṣẹ́yìn fẹ́ sọ fún mi pé kò sí spirit kankan nílé ayé yìí, pé kò sí bí Ọlọ́run ṣe fẹ́ ṣe?
Ẹni sùúrù, ẹ máa gbọ́. Ọlámilékan, Ọlámilékan, ẹni sùúrù.
Ń gbọ́.
Nǹkan tá à ń sọ, a gbọ́ pé wọn wá àti gbọ́ spirit. Mi ìmọ̀ bí èèyàn lè jẹ́ bá lè define spirit. Spirit, nǹkan tẹ́ ẹ̀ lè rí, ẹ̀mí tẹ́ ẹ̀ lè rí. So báwo ló ṣe wá?
Àti fún yín.
A ti fún yín ní proof. Kílé tẹ̀yìn ò kílé tó fi ń bá mi gbé ọ̀rọ̀ lọ síbẹ̀?
Báyìí gbé, báwo ṣé àmọ̀ tó mọ spirit ni? Ah, bí a kò gbà
Ọlámilékan, Ọlámilékan.
Mo ń gbọ́.
Ilé kéwú níbi tó wà yìí, jẹ́ ká wá sọ.
Ok, wọ́n ní ká jẹ́ kó sọ̀rọ̀. Ọlámilékan, ó yẹ sọ̀rọ̀, ó yá.
Mi ń gbọ́ o.
Wọ́n ní kó yá sọ̀rọ̀, wọ́n ní kó sọ̀rọ̀, ó yá, ó yá.
Ẹ dúnà, ẹ dúnà.
Angels, demons.
Tí Ọlọ́run bá fẹ́ ṣe oore fẹ́yàn, ṣé Ọlọ́run fúnra rẹ̀ ó máa bọ́lẹ̀ láti wá ṣe oore, àbí ó máa send it through èèyàn?
Allah. Allah.
Ó máa send it through èèyàn.
Allah.
So Quran tá ẹ dúnà, ẹ dúnà, ẹ má, ẹ jọ̀ọ́, ẹ má interrupt me. Quran tí ó wá send through angel Jubril yìí fún Prophet Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀yin lẹ fẹ́ believe pé ó send it through Prophet Muhammad, a dẹ̀ ti fún yín ní proof pé it was sent through angel Jubril.
Sallallahu alaihi
Àgbà àgbọ̀, ẹ farabalẹ̀, àgbà pé ó send ẹ̀ through Jubril.
Ẹ ti gba ẹ
A ní
Ṣé inú ìwé ló ó fi sí ni àbínú how come ṣó ń wí, ṣó Jùbìlìlù ń wí, Muhammad gbọ́ ni àbí?
Ó ń wí fún ni, ó ń wí fún ó bá sọ̀rọ̀, òun náà dẹ̀ ń dáhùn.
Ètò láyé, ètò láyé, ẹjẹ má bínú. Mr. Ọlámilékan, Mr. Ọlámilékan, ẹni sùúrù, ẹni sùúrù, má dá inú ẹ̀hún di sọ́kà. Ẹ lè ṣí mic yẹn tó ẹ̀ṣẹ̀ wọlé sọ́kà. Ẹ ṣí mic yẹn. Wọ́n ń sọ pé ẹ̀hún ṣá lè Ẹ kalẹ̀, a lè rí spirit?
Ẹ kálẹ́ o. Ah no, kò sí rí o, a lè rí.
Mo rò bẹ́ẹ̀ láàlè rí lẹ́kọ̀ọ́ ni. Ok.
Ah, no, a lè rí spirit o.
Ok, ẹ ṣe, ẹ máa ẹ tẹ̀síwájú, Mr.
Ṣé ń gbọ́? Ń gbọ́.
Ọlámilékan.
Ẹhẹ́n. Nǹkan tẹ́ béèrè lọ́wọ́ mi pé báwo ni ọ̀rọ̀ ṣe ń dé ọ̀dọ̀ Prophet Muhammad sallallahu alaihi wasallam. Ṣé ń gbọ́?
À ń gbọ́, bóyá.
Ẹ̀hẹ́n. Èmi dẹ̀ ṣàlàyé fún yín pé Ọlọ́run rán angel Jibril wá kó máa communicate pẹ̀lú ànábì lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Allah. Allah, Allah.
Allah rán angel Jibril wá kó máa communicate pẹ̀lú ànábì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ànábì dẹ̀kẹ̀rẹ̀ ó máa kọ sílẹ̀, ó máa kọ sílẹ̀ síbì kan gbogbo ọ̀rọ̀ tó ti wá ń rán láti wá sọ fún un.
Ó máa wá bá Ṣé Muhammad Ṣé Muhammad rí Jùbìrì?
Ẹ́
Ṣé Muhammad rí Jùbìrì?
Ó rí.
Ẹ jẹ́ dúnà dúnà, ẹ jẹ́ n ṣàlàyé fún yín, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Inú Quran ta kà yín sìn, Ọlọ́run sọ pé Ọlọ́run send angel Jubril as a trustworthy spirit.
Allah ní kẹ́ máa lò.
Ọlọ́run, okay.
Allah.
Allah as a yeah. Allah sent the angel Jubril as a trustworthy spirit to Prophet Muhammad. Ọlọ́run wá sọ pé in form of spirit ló fi yọ sí Prophet Muhammad o, àbí in form of human being ló ti yọ sí Prophet Muhammad nínú verse yìí. But normal normal, angel Jubril máa ń take
Àwọn
Mr. Ọlá, wọ́n ti sọ pé spirit mi báyìí, Mr.
human form.
Ọlálékan, wọ́n ti lo spirit náà, ẹ̀wò náà, wọ́n ti ní spirit.
Ẹ
Ìyẹn
Àti lo normal
ní angel.
ló ń jẹ́ ká
normal normal. So how Tó o bá ti ṣe tán láti learn, a máa sọ bó ṣe sọ̀kalẹ̀ fún mb nsìn.
Ṣé ẹ tún fẹ́ gbọ́ mi?
Ilé kéwú ni bí.
Ẹ tún wá máa wò ó.
Ẹ̀yin lẹ fẹ́
Kò ń ṣe tí a bá ṣàlàyé, tẹ bá tiẹ̀ yẹ ká ṣàlàyé, àwa máa sọ, àwa máa explain fún yín.
Ah, ó ti bà kí n jẹ.
Àwa máa explain fún yín. Ṣé ń gbọ́?
Ó yá, ó yá, ẹ explain.
Ẹ lè lọ gbé Sahih Al-Bukhari 102.
Jẹ́ ká kọ́kọ́ yanjú Kùránì náà.
A ti yanjú ẹ̀.
A ti yanjú ẹ, kò sí ọ̀rọ̀ tí a tún fẹ́ sọ nígbà yìí mọ́. Èmi ti prove nǹkan tẹ́mi gbé wá. Ẹ dẹ̀ ti
Àyànjú wọ́n jẹ́ kẹ́ rí i pé spirit ni Allah rán sí Muhammadu. Spirit yìí dẹ̀ ni èèyàn ò lè rí, èèyàn dẹ̀ ni Muhammadu. Muhammadu ò rí. Wọ́n wá ń bí pé báwo ni spirit yẹn ṣe mú message yẹn wá? Ṣé ó mú fún Muhammadu pé ó yá gbà, Muhammadu wá ń kà á fáwọn èèyàn ni, àbí báwo ni message yẹn ṣe dọ́dọ̀ Muhammadu? Orí spirit ló mọ spirit yẹn dẹ̀ ni.
Ó yá, ẹ lọ wo Sahih Al-Bukhari tẹ bá fẹ́ tú bẹ́ẹ̀ kí n ṣàlàyé wọnú ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ lọ wọnú Sahih Al-Bukhari. Hmm? Ṣé ń gbọ́?
Ètò ayé ṣe ní ká bá wọn ṣe àbíwá o.
Tẹ bá fẹ́ kí n ṣàlàyé dáadáa pé kí ó lọ́lẹ̀, pé kó jinlẹ̀ ju nǹkan tí mo ti ṣàlàyé lọ, ẹ lọ wo Sahih Al-Bukhari.
Ẹ máa Ẹ farabalẹ̀.
Jẹ́
Tí ó bá ti rújú nínú Kùránì la máa ń wo inú hadith. Second source ni hadith, ṣùgbọ́n tí ò bá rújú nínú Kùránì láṣẹ So wait, ìwọ ẹ̀yin náà lẹ́ ń rojọ́ látàárọ̀.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín, ẹ jẹ́ n ṣàlàyé fún yín.
So ẹ jẹ́ ká fún wọn evidence bí Kùránì ṣe sọ̀kalẹ̀ fún ànábì. So nínú Kùránì, so tá a bá ti rí nínú Kùránì, kò nídìí second source, òun ni hadith. So Quran 297, ẹ jẹ́ bá wa gbé. A ti sọ fún yín pé lè kéwù lẹ́wà, ẹ farabalẹ̀, ẹ kéwù ni.
Ọ. Ṣé mi lè sáré sọ̀kan tí mo fẹ́ sọ sí?
Ní sùúrù, ní sùúrù. Àwọn mùdírù wa ní bàbá ns àti olówó Èkó. Gbogbo tó ń kó máa gbé bọ̀ láti Jamia láti Saudi, wọn ò tù sí wẹ́wẹ́ ń bí. Oye báyìí. So ẹ wá, ó yá, ẹ bá wa kà á. Ọlámilékan, ó yẹ ká fásì yìí.
Say, O prophet, whoever is an enemy of Gabriel should know that he revealed this Quran to your hearts by Allah's will, confirming what came before it, a guide and good news for the believers.
So
Ṣé ó ti clear sí yín bí Kúránì ṣe sọ̀kalẹ̀ báyìí? Ó yẹ fi kúnnú mímọ̀ tẹ́ mọ̀ tábà níbo lẹ ti rí ẹni lè kéwu Yorùbá lọ́dọ̀ bàbá ms àtolówó Èkó tó yẹ mẹ́ ìmọ̀.
Ẹ kí ni mo wá sọ tẹ́lẹ̀? Jubril wá.
Jubril náà ló gbé wá.
Jubril ló gbé wá.
Ah, ah. Nǹkan tó sì clear lélẹ́yìí.
Kí ló dé aláìmoore lẹ́yìn èèyàn?
Azao now.
Ibo ló fi sí ẹ̀hún Ọlámilékan? Ibo ló fi sí? Ẹ̀ka bí tí nǹkan yẹn sọ kó lè yé.
Nǹkan tí mo fẹ́ explain gangan fún yín sí.
Nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín tẹ́lẹ̀, yín sọ pé ó wá physical, bó yọ sí. Nǹkan tá à ń sọ pé bí ẹ̀mí, ìgbà míì Muhammadu tó bá máa gba Quran, ó lè máa ṣe bí ẹni tó ní wárápá, á máa gbọ̀n lé, á máa yí. Ìgbà míì ó máa gbọ́ ohun àgọ́ aṣọ tó nǹkan tá a rí pẹ́ mọ̀ nìyẹn.
Ẹ̀yin fi sí ni ẹ̀yin fi kún ni ẹ̀yin fi kún.
Kí ni nǹkan kí ni nǹkan tó wà níbà?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ok, kí ni nǹkan tó wà níbà? Kí ni nǹkan tẹ́ rí?
Ẹ jọ̀ọ́, ẹ má interrupt mi tí bá ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Don't let to talk, bro.
Ẹ jọ̀ọ́, ẹ má interrupt tí bá ti ń sọ̀rọ̀. Angel Jubril, tọ́lọ́run bá ti send ẹ̀ sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Allah, Allah.
Mo dẹ̀ ti sọ pé tẹ má interrupt mi.
Ẹ má pe Allah lọ́nà.
Tí Allah bá ti, ó yá, ó yá, tí Allah bá ti send ẹ̀ through Angel Jubril sí Prophet Muhammad sallallahu alaihi wasallam, nígbà míì àwọn sàábé máa ń wà pẹ̀lú ànábì nígbà míì, ìgbà míì àwọn sàábé kò kí ń sí ànábì nígbà míì. So Angel Jubril nígbà míì, ó máa take human form, ó máa bá Prophet Muhammad, and as a prophet, Prophet Muhammad máa mọ̀ pé angel Jubril lélẹ̀, angel kìnnìkan lélẹ̀, angel kìnnìkan lélẹ̀. So tóyè máa pass ẹ̀ through, tóyè máa pass ẹ̀ fún Prophet Muhammad sallallahu alaihi wasallam lélẹ̀, tá wá fi sí modern days, tẹ́ bá ń kọ́ èèyàn nìkan, tẹ́ bá ń kọ́ èèyàn nìkan pé tó a sórí, ẹ̀yin máa sọ fún òun, máa a kò ń ṣe pé ó ń kọ́lẹ̀ o, kò ń ṣe pé ẹ̀yin ẹ kí lẹ sọ?
Ṣé Kùránì yẹn parọ́ ni? Kùránì yẹn parọ́ àní?
Pé kí ni?
Báwo ni Quran tún ṣe parọ́ ń bí
Kí ni mo sọ ń sìn? Kí ni mo à?
Ọ̀rọ̀ ẹ̀ ti tako tó wà ń bí o.
Báwo ni Quran tún ṣe
Báwo ló ṣe tako?
Kùránì fún rẹ̀, Allah tó ní Kùránì, ó lóun máa ń rán Jùbìrìlù kó sọ Kùránì kalẹ̀ sínú ọkàn Mọ̀ọ́mọ̀, pé inú ọkàn rẹ̀ ló máa ní Jùbìrìlù máa sọ.
Tó Nǹkan kan náà la ṣe jọ ń sọ.
Ẹ jọ ní.
Kí ló yàtọ̀ láàrin nǹkan tẹ́yin ṣàlàyé àti nǹkan tẹ́mi ṣàlàyé ń sìn? Ẹ jọ.
Copy and paste. Orí àwọn
Ọkàn rẹ̀ náà kọ́ ló máa wà ní. Èèyàn sọ nǹkan fún yẹn, ibo ló máa wà?
Kò yé mi.
Ẹ jọ, kí lẹ máa fi ń gbé ọ̀rọ̀? Brain kọ́ lẹ fi máa ń gbé ọ̀rọ̀? Inú ara yín náà ló balẹ̀ sí náà.
Kílẹ̀ wí àgọ́ ẹ̀.
Nígbà tó bá sọ nǹkan fún yín, èèyàn ṣáà lè dédé mọ̀ nǹkan bẹ́ẹ̀ pé ọkọ̀ sọ sí lọ́kàn adẹ́s bẹ̀rẹ̀ sí máa wí Kúránì ní lọ́dọ̀. Wọ́n sọ fún yín pé èèyàn máa ń wá in spirit form, èèyàn máa ń wá in human form. Ó máa tún ṣàlàyé fún tóyìn máa ń ka Kúránì pẹ̀lú fọkànbalẹ̀. Ayẹ̀dẹ̀ tún sọ fún mi pọ́kọ̀ gbé ọ̀dọ̀ dáṣẹ̀ sínú ọkùn ẹ̀. Nǹkan tó ń sọ ẹ̀ tún kínní yìí dáadáa, ẹ̀ tú dáadáa.
Ṣáà nábì rí Jìbìrìlù?
Sallallahu alaihi wasallam, ó rí.
Ó rí.
Give us the evidence.
Ọlámilékan yọ aláyìnkẹ́ azao náà.
À ń bọ̀ o.
This life got three something.
Ìjà mọ́mọ́ ìjà ẹlẹ́sùn ayọ̀. Brother
Proof ń bọ̀, proof ń bọ̀.
BJ ṣe wà ń bẹ̀? BJ.
Al-Bukhari.
Ó wà nínú Sahih al-Bukhari.
BJ.
Àdéètì from Aisha, àdéètì tí Aisha narrate fún wa pé Jubril will come.
Ìyàwó Ànábì.
Al-Bukhari kí ni?
Sahih Al-Bukhari.
Sahih al-Bukhari.
Nọ́mbà.
Aisha ìyàwó Aisha.
Ètò láyé ẹ mọ̀dí tí Jubril, ẹ mọ̀dí tí Jubril ṣe lè wá níwàá èèyàn. Tẹ bá rántí ní ìyá Jésù, ìyá Isa jàre, kí n má lo Jésù.
Ṣé mo pé Jubril wá bá tó lọ gbẹnu sí lábẹ́, ẹ mọ̀ àbí ẹ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ ká yọjú eléyìí tán, ẹ ká yọjú eléyìí tán ká tó bọ́ sí.
Mo kàn ń ètò láyé láyé ni pé Jubril wá tó wá bá Mary tó wá gbẹnu sí lábẹ́, so ó ṣeé ṣe kí
Bẹ́ẹ̀ni, mo ti rántí.
Ẹ ká yọjú eléyìí tán.
Ẹ jẹ́ ká yọjú, ẹ jọ̀ọ́, ẹ má fò, ẹ jẹ́ ká yọjú.
Ní ìfò, mo kàn ń sọ fẹ́tò láyé ni pé ó ṣeé ṣe kó wá bá Muhammad.
Ẹ a sì máa a sì máa bá yẹn, a sì máa bá
Kọ́kọ́ gbé yẹn bọ́ta náà.
Torí pé Jubril tó wá gbẹnu sí Mariam lábẹ́, tó ń tẹnu bọ̀ lábẹ́, so
yẹn, a sì máa bá.
Oh, Olúwa o.
Ẹ gbé àdìtì yẹn bọ́tà mọ́ ni.
Wọ́n máa gbé bọ́tà.
Give Ahmed. Alam is a Fulani boy.
This is not lie, we are bringing proof. Proof wà nù nǹkan tá à ń sọ yìí. Tó bá yẹ pé Àwọn náà ló máa gbé jáde, kò kún ṣáà náà là ń gbé jáde fúnra yín náà lè máa gbé jáde, la máa proof nǹkan tó ń sọ.
Àwọn náà ló máa gbé jáde fúnra wọn.
This is not lie.
Sọ̀yí Al-Bukhari kílẹ̀ pé 112.
Sahih Al-Bukhari 112.
Wọ́n sọ Quran báyìí, Bible lè yọjú.
Ah, ẹ gbà mí.
Àwọn olè wọ́n ti gbé síta.
Zombie sáà mọ̀ ìtì mú nǹkan kan tó wá bí ni.
Ó súnmọ́ ni.
Ó súnmọ́ ẹjọ́ já wọn, àwọn ọmọ yìí ẹ̀dẹ̀ ń dà wá láàmú.
Ṣé òun ni
Àwọn ọmọ yìí ti yóò.
Sahih Al-Bukhari 112.
Sahih Al-Bukhari.
Òun ó yẹ ká ó yẹ ká.
Ó lè ṣe mistake. Wọ́n ti bá yín gbé jáde.
Ṣé lè scroll up? Ẹ ṣe lè scroll up?
Kó lọ gbogbo ẹ yẹ ká ẹ ká.
Ẹ bá a scroll up. Wọ́n ṣe fẹ́ scroll up bẹ́ẹ̀ ni. Ṣé lè bá a scroll? Ṣé lè bá a scroll?
Kó lọ bo.
Like tẹ bá a yí lọ sí kí.
Ó yá, ó yá, ń gbọ́.
Ẹ̀yin náà ẹ ká jáde, nǹkan tá à ń rí bíbá yìí kò clear dáadáa. Ẹ̀yin náà ẹ ká jáde ká máa bá yín tu nǹkan tó simple ni.
Ah, mo gbé. Ó yẹ máa ka tó wà lọ́wọ́ yín ká máa gbọ́.
Jibril will come to the prophet in form of a man to teach him the Quran.
Simple.
Kùránì kílẹ̀ ń kà? Sọ̀yìn Al-Bukhari 112 rẹ̀ ń bí, èwo lẹ́yìn ń kà?
Sahih Muslim 23 six seven.
Ó jẹ́ kí tó ṣe Buhari mọ́ Muslim tù ní. Ẹ bá dẹ̀ farabalẹ̀ kẹ́ gba kéwù yẹn gan ni o, torí a máa padà béèrè lọ́wọ́ yín ta o.
Ah, eléwọ̀n.
Yẹ́rí pé àwọn ọmọ yóò mọ ohun tó kàn.
Ẹ̀sìn ó dàpá ti ka nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ rí o, but ó dà pé wọn kàn mọ ibi tí wọ́n fẹ́ sọ ni. Tẹ bá wo ms, ẹ bá rántí tí arákùnrin kan wá Muhammadu wá, so ìgbà tí arákùnrin yẹn wá lọ tán, Muhammadu wá sọ fún àwọn Abubakar, àwọn àbúrò, àwọn sàbí ẹ̀ pé ṣé wọ́n mọ ẹni tó wà yẹn? Àwọn yẹn wá lọ́wọ́n mọ̀, àwọn á ní ó ní Jubril ẹni tó lọ yẹn. Tẹ bá rántí nǹkan tá a kà á, jẹ́ ń sọ bí ims máa rántí.
Muhammadu kan fún wọn lámbà nínú.
Ẹ jẹ́ ní tiẹ̀ kọ́kọ́ sọ pé sọ Muhammadu lárákùnrin kan wá bá wọn, bó wá ń béèrè lọ́wọ́ òun pé ṣó mọ̀ nípa Islam? Bí olóhùn mọ̀ àbọ̀ wọn mọ̀, ó ní ṣó mọ̀ nípa, ó ṣáà ló ń béèrè lọ́wọ́ pé ṣó mọ̀ nípa Islam, ṣó mọ̀ nípa Islam, pé ó ṣáà ṣàlàyé fún un. Ìgbà tó wá lọ, Muhammadu wá lóhùn, ó wá ń sọ fún àwọn sàbí ẹ̀ pé ṣọmọ ẹni tó wà yẹn? Wọn á lọ́wọ́n mọ̀, ó wá ní Jubril ni.
Ló dé tí Muhammad sọ lójú Jìbìrì pé tó jẹ́ lẹ́yìn ẹ̀ ló ń sọ, tó bá jẹ́ nìkan lásán ni?
Wọ́n lè má mọ ibi tó wà bọ̀, èmi náà tí mo ti kà á rí, so tí bá wọrí system.
Because sọ inú Muslim 112, ọ̀tọ̀ ni tó ń sọ bíbá yìí náà, mo ti lọ wò, ọ̀tọ̀ ni tó ń sọ. So àfa wa ṣẹ̀ wá ń bẹ̀ bjs. Ẹ̀yin ọ̀gá mi, ó dàbí pé ẹni àwọn ẹni ọ̀sán.
Ẹ kalẹ́ gbogbo ilé o.
Ẹ̀kalẹ́, ẹ̀kalẹ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé wọ́n tí mo learn nípa àwọn Muslim, ni pé they will never accept the fact.
À ń gbọ́.
It's like they don't like it. Okay, ìgbà tí ẹnì yìí ń sọ pé kẹ́ ẹ ṣí Bukhari àbí kí ló ti pè 112, tó tún yá tó tún sọ pé kinní kan mùsùlùmí ni, tó wá tún sọ wípé ibi tí wọ́n ti sọ wípé wọ́n sọ pé and Jubril came to give Allah, I mean to give Muhammad Quran. Where is the evidence? Like the way you say it, where is the evidence tí wọ́n kọ síbẹ̀, just the way you say it?
I was not able to find it, and Olówó already said it.
The thing is, why the thing is that you see, before you come outside,
Gbogbo nǹkan tẹ́ mú wá kí ló
before you any before you come outside to say something, hold your evidence. Okay, now you are saying that Muhammad said this. First of all, when I was growing up, I remember that Muslims, they don't believe in spirit. They always say that it is the Christians that believe in spirit, that believe in Holy Spirit and things like that. So why is it now that because now ẹ ti pójú àwọn èèyàn ti ń là, ẹ ti rí pé ojú àwọn èèyàn ti ń ṣe? Tẹ́lẹ̀ wọ́n máa ń sọ pé wọ́n ju Quran bọ́lẹ̀ ni. Ọ̀fíìsà ni mo ṣe ń gbọ́ tí wọ́n sọ pé wọ́n ń sọ sọ́kàn. Tẹ́lẹ̀ wọ́n máa ń sọ pé wọ́n jù wá sílẹ̀ ni.
Ẹjọ, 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 Can you please calm down? Please, where do you hear that Quran is jábọ́ látòkè? Something that has been written for thousands of years, and we brought the proof here, you are telling me we are just bringing that one to light. I don't understand. Please, can you prove that statement, please? The Quran has been written for thousands of years, and we brought it out. Not that we wrote it ourselves.
Okay. Olamilekan, hold on. I will answer that your question.
Unlike your
I will answer that your question.
Ẹ má bínú, dàpọ̀dọ̀ yín lọ echo, máa pa mic fún yín sìn. So Mr. Ọlámilékan, ẹ nǹkan tẹ́ sọ yẹn pé ó wà nínú Sahih Muslim, kò sí ńbẹ̀. So níbí bàbá ṣe máa ń ṣe ọjọ́ mi bá fẹ́ sọ nǹkan Ẹ ní sùúrù, Mr.
Ẹ tàwa ní ká prove pé angel Jubril wá sí kinní kò ń ṣe pé kinní mo get
Ọlámilékan, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, Mr. Ọlámilékan. Ẹ máa gbọ́, ọjọ́ mi tó bá fẹ́ sọ̀rọ̀ níbí ẹ máa ti ní ẹ̀rí bá ṣe máa ń ṣe ń bí nìyẹn, ṣó yé yín? So ẹ lè Fabulous, ẹ lè tẹ̀síwájú.
Ẹgbà tẹ́ ń ju question.
New questions ló ń jù.
Ẹ no Ẹ máa gbọ́, Mr. Ọlámilékan, kò gbá dandan kẹ́ dáhùn gbogbo question èmi, ẹ lè lẹ́ẹ̀mọ̀ àmì ìlẹ́rìí ṣẹ́gẹ́ kan ṣe dandan kẹ́kan máa pe gbogbo àwọn àyà tí ó dẹ̀ sí ń bẹ̀ ṣẹ́gbọ́. Ẹ ṣe, Mrs Fabulous, ẹ lè gbóhùn sókè.
Odò ọmọ.
A question tí wọ́n ti béèrè tí wọ́n níbo ni mo ti rí evidence or something. First of all, I'm not a Muslim. And secondly, ni pé while growing up, I live with Muslims and they always make sure that that Quran of a thing, they make people feel like it's one special book. Even if we are saying that ṣebí ìwé ni, ṣebí kí ni wọ́n ní, no, wọ́n sọ kalẹ̀ ni, wọ́n sọ kalẹ̀ fún Muhammad. That is what is rampant, except if you want to lie. Except if you want to lie, let's face the fact that is how Muslims portray Quran. It was of recent tó jẹ́ pé wọ́n rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní béèrè question question, wọ́n bẹ̀rẹ̀ sí yí padà wípé ẹ wọ́n sọ sọ́kàn kinní kan, ẹ Jubril kan ṣe kinní kan. So next time you want to come to a place like this, make sure that you have your evidence. Tẹ́ bá sọ wípé ibi tí wọ́n ti sọ nínú Quran ni pé ó lọ bá, ẹ mú evidence ibi tí ó ti sọ tó make a statement yẹn pé ó lọ bá, ìgbà tó wá bá, nǹkan báyìí ló wá sọ fún, ìgbà tó wá sọ fún. Ẹ jẹ́ kí statement kò ṣe pé kẹ́ máa sọ pé let's assume or let's say ẹ ká ní pé. Because I know that Muslims, whenever other religions are saying ká ní pé, let's assume, they will always feel like irọ́ lẹ̀ ń pa. So ẹ jọ̀ọ́, ẹ̀yin Muslims náà, ẹ máa mú facts yín jáde, ẹ máa assume. Nobody should assume. Bring your facts. Thank you.
Let me answer to your question. You said ó ní pé ó wí pé Quran ń ṣe ó wí pé Quran ń ṣe wọ́n sọ pé Angel Jubril mú àwọn pieces that Quran tó yẹ tóbi tó yẹn ká ṣẹ̀ṣẹ̀ wá máa sọ pé Angel Jubril wá lọ́jọ́ báyìí báyìí báyìí, ó sọ báyìí, ó wá lọ́jọ́ báyìí báyìí báyìí, ó sọ báyìí. Nǹkan tó take years láti combine papọ̀ tó fún wa ní ìwé yẹn lẹ́yìn wá sọ pé ká mú
Okay, I now have a question for you. Ìgbà tó ń mú pieces yẹn bọ̀, ìgbà tó ń mú pieces yẹn bọ̀, ibo ló drop ẹ̀ sí?
A mú verse wa láti wá prove ẹ̀. If that is one where if you are not here, that is not the problem. A lè tún gbé verse wa.
When you entered, I'm here. I've never seen you bring any proof that ibi tó fi sí lélẹ̀. The only thing they brought here, the only thing they brought here, hold on.
Please, people are here o.
The only proof that is here was when they say that Allah sent a spirit, then bracket Jubril. I mean, yes, Jubril. And you are saying that it brings it verse by verse. Then I'm saying, where did he drop it? Ṣó drop ẹ̀ sílẹ̀ lẹ́ni? Ṣó drop ẹ̀ sínú ọkàn ni?
Nǹkan tẹ́yìn sọ sí ni pé Allah send ẹ̀ pé as a whole, àwa dẹ̀ sọ fún yín pé ó sọ ó drop ẹ̀ verse by verse by verse by verse.
Okay, okay, Accepted. Ó drop ẹ̀ verse by verse. Then ibo ló drop ẹ̀ sí? Ṣé lẹ́lẹ̀ ló fi sí ni? Bóyá nígbà tó fi mú verse kan wá, ó drop ẹ̀.
Ẹ dúró náà, ẹ dúró náà.
Ìgbà tó tún yá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán, ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run. Ìgbà tó tún yá tó fi sórí table, ó tún lọ. Ó tún wá again, ó tún mú another one, ó drop ẹ̀ sílẹ̀ lẹ̀. Ìgbà tó tún ṣe yẹn tán, ó tún lọ. Okay, ó wá mú tẹ́lẹ̀ kẹta wá, ó wá fún ànábì lọ́wọ́. Ìgbà so where again, níbo ló fi sí pàtó? Where and how?
Ẹ dúró náà, tá gbé sí modern days wa, tẹ bá fẹ́ fúnyàn ní kíní àwọn téèyàn kan bá fẹ́ send account number sí yín, ó máa pè fún yín lórí kí ni mo ṣe ń sọ gan-an?
Oh God.
Okay, will you listen? Will you listen to me? Will you listen to me? The thing is that àwọn sọ fún yín pé èèyàn ń wá as a spirit and sometimes come in a human form to deliver message to you. And once somebody deliver message to you, even it again, it is by heart. When you learn something by heart, it's like learning in orphan. And then reciting it will not be a problem. As he's reciting it, some people are jotting it down. That time there was no book, there was no pencil, there was no paper.
But they had to write it on rocks and something.
Mr.
So by the time that thing is much, let me explain it finish.
Okay.
That thing was much. They had to combine it and turn it to the Al-Quran, which is the words God has said, and He sent it through angel Jibril. Are you understanding that part?
Ẹ̀gbọ́n, irọ́ ló pàjáre, Irọ́ lè pàjọ́.
Ìyá Fábùlà, ìyá Fábùlà, ẹjọ ẹjọ ẹ jẹ́ ká ṣe báyìí fún Mr. Ọlálékan. Mr. Ọlámilékan, ẹ ṣí mic yín, ẹ ṣí mic yín, torí gbogbo àwọn afáàtò wa látẹ̀kọ̀ wọ́n kàn ń jà ní, so mo rí pé dàpọ̀ yẹn ní sùúrù dáadáa. So ẹ ká ṣe báyìí, ká fi round up, torí mo rí pé ayé àtẹ̀lẹ́ fẹ́ mú wálẹ̀ kan, ẹ̀ rántí verse ẹ̀ mọ̀, so ẹ má worry. Ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe ṣẹ̀gẹ́ tó fi mú yín jẹ́ Muslim, dáadáa márùn tí Muhammadu ṣe, so ká fi ṣe round up fún yín. Ẹ ṣe.
Mo ń bọ̀ o.
Níbi ẹ tẹ́ bá ti sọ, a máa padà ń béèrè ẹ̀rí o, so kẹ́ lè wo dáadáa tẹ́ bá ti sọ nǹkan tí ò lẹ́rìí.
Inú Kùránì gan ni màá ti mú gbogbo ẹ̀ fún yín.
Ẹ ṣe, so dáadáa márùn, ẹ ṣe, ẹ jẹ́ ká ṣe báyẹn.
Ó sọ pé ta má jẹ pork, pig meat.
Dáadáa yẹn ní nǹkan dáadáa téèyàn ṣe, ó ní ká má jẹ pork. Tó bá jẹ́ wọ̀ tòun nìkan tèmi lẹ́lẹ́dẹ̀ ni a ní nǹkan dáadáa.
Of course now.
Ṣé ká má jẹ pọ̀ mọ́?
Kàn mí pẹ̀lú dáadáa yẹn.
Nǹkan dáadáa ó ní kí má jẹ
Tó ṣe fún everybody tó jẹ́ dáadáa. Èwo lógun pork?
Èkó ní pé ká má jẹ pọ̀ mọ́
Pork.
Àti ṣákì.
Proof ń bọ̀ o, ẹ jọ̀ọ́ o. Ẹhẹ́n. Wọ́n ní five good and number one, justice and fairness. Ṣé ń gbọ́?
Mò ń bá yín mú dání.
Justice and fairness. Four, patience and perseverance. Like two, patience and perseverance. Number three, Humility.
Lámìlẹ́kan. Lámìlẹ́kan, ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń sọ, tá a bá ti béèrè ẹ̀rí kò ń ṣe pé kó kàn sọ pé ẹ ṣe justice o, ká rí i pé ó ṣe.
Èyí máa sọ.
Ok, ẹ ṣe.
Truthfulness. Mo sọ o, truthfulness, mercy and compassion, justice and fairness, patience and perseverance, humility. Mo dárúkọ márààrún rẹ̀, mo dẹ̀ lé ní mo dárúkọ ẹ̀.
Ẹ fún alẹ́ rí ọgbọ́n nǹkan tẹ́ sọ yẹn, ẹ ṣe. Ẹni ẹ̀rí dàbẹ̀ sọ pé mercy náà ó lójú àánú. Ah, bàbá Fatimota, ó yá, ẹ fún wa lẹ́rìí.
Humility ìyẹn náà wà ń bẹ̀. Then forgiveness ó wà ń bẹ̀. Ó yá.
Ẹ ṣí Quran 68 verse 4. Truthfulness mo fẹ́ mú jáde. Ẹ rí effect on the world, àwọn èèyàn trust ẹ completely, creating honesty and integrity in the society. Even his enemy trusted his words. Like,
Lámìlẹ́kan, Lámìlẹ́kan, mo di mi mọ bí ẹ ṣẹ̀dí bíbá, mo ti sọ fún yín pé kò ń ṣe pé kẹ̀kọ́ lọ fún wa ní Quran tí Quran máa sọ pé ah, olóòótọ́ ni Muhammadu, ẹ̀ get tó ti máa ṣàlàyé bó tó ti ṣèwà kan lọ́jọ́ kan, ìtumọ̀ ẹ̀rí nìyẹn o. So Mr. Adeleke ṣe wà ń bẹ̀rẹ̀ bá wa ṣe Quran yẹn abẹ́ ms.
Wà bẹ́ẹ̀, Quran 68 verse 4.
Quran 68:4, ibi tí Quran ti ní Muhammadu jẹ́ oní kìnìún kan tó níwà kan ẹgbà àti a ní tó máa ti wùwà náà ní ìròbí ẹ lágbọ̀ọ́yé nǹkan tá à ń sọ. Mr. Ọlámilékan, kò ń ṣe pé kankan mọ́ ibi tí Quran ti ní Muhammadu èèyàn tútù ni o, ibi tó ti wùwà tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tó dẹ̀ tó ṣe nǹkan yẹn. Ah, nǹkan. Ṣé kan wọ́n ti bá yín gbé jáde, iṣẹ́ wa ń bẹ̀?
Ẹ
So ṣé nǹkan tó ń ṣẹ́rìí lélẹ̀, Kùránì ní olóòótọ́ ni ẹ o àbí oníwà tútù ni ẹ o, èyí tó ti wùwà yẹn, ẹ jẹ́ tí nǹkan tó ń pè lẹ́rìí ni. Mr. Ọlámilékan
Ṣé eléwò tó proof tó ni? Ṣé eléwò ń ṣe
Ẹ dúró, ṣe mean pé ta mú proof wa outside Quran?
Ẹni sùúrù, mo náà mo gba ìwé wá, ìwé mi ò wá ṣàlàyé ibi tí mo ti wùwà yẹn, bí àwọn kan wùwà kan tí ò dá sí mi, mo wá mo ṣe wà tó dáa. Ó kàn ìwé yẹn kàn ní mo níwà tútù, mo níwà tó dáa, ṣé ìyẹn lè máa mú wá fún mi? Ṣé ẹ tí kí ẹnìkan tó sọ òkè bí àpẹẹrẹ ń ṣe jẹ́ fún yín?
Nǹkan tẹ́ mean pé ta mú proof wa outside Quran.
Ẹ jẹ́ fún náà inú kan, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan, kò bá jẹ́ Quran àbádìs, ẹ jẹ́ sọ kan. Muhammadu ẹni ó lójú àánú. Àwọn arákùnrin kan wá bá Muhammadu, ara wọn ò yá. Muhammadu wá ní kó lọ máa mú ìtọ̀ ràkúnmí, kó dẹ̀ mú ọmú ẹ̀. Bí àwọn pa, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ náà, bí àwọn wá pa kinní yẹn, wọ́n wá padà lọ sọ fún Muhammadu, wọ́n máa ti pa ràkúnmí tó fún wọn. Muhammadu wá ní kó lọ mú wọn wá. Gbàtọ́ mú dé, Muhammadu bá ní ẹ fi wọ́n lẹ̀, wọn ò mọ̀ ọmọ ni. Ṣe ó ti wùwà ẹlẹ́yinjú àánú tẹ pé ṣó ti yé yín báyẹn? Ó ti wùwà ní irú ẹ̀rí báyẹn là ń sọ. Àbí tó bá jẹ́ pé wọ́n wá pa ràkúnmí yẹn, wọ́n á mú dọ́dọ̀ Muhammadu, tó bá pa àwọn ènìyàn, ṣe mọ̀ pọ̀ dájú ní báyẹn? Nǹkan báyẹn, irú ẹ̀rí báyẹn là ń sọ. Kò ń ṣe pé kankan ní Muhammadu ó lóòótọ́ o, Kùránì wa ní Muhammadu ó lóòótọ́. Ṣó ti yé yín?
Mo ń gbọ́.
Ẹ̀hẹ́n, nǹkan tá à ń sọ nìyẹn. So ChatGPT ò lè help òun situation yìí. Òun á kàn sọ ni pé honest, truthful, gentle, calm, blessing, mercy.
So ẹ̀yin fẹ́ kí
Ẹ mọ̀ pé lẹ́yìn ìbò nìyẹn, èèyàn á kàn kà á bẹ́ẹ̀ ni. Ìyẹn
So ẹ̀yin fẹ́ kí a mú story nípa ìtàn ànábì
Nǹkan tó ń pè lẹ́rìí, ṣe nǹkan tó ń pè lẹ́rìí.
Káwá tí wàá mú wá gan, ẹ ní believe.
That's it.
Ẹ mú wá, a máa believe. Ẹ mú wá, ẹ mú wá, ẹ̀yẹn tí ẹ mú wá ká wò, káwa náà gbọ́pọlọ sílẹ̀.
Nǹkan tá à ń sọ ní Quran nìyí.
Ok, bírú nǹkan tó wà lójú kinní ìsìn báyìí tí wọ́n gbé jáde, wọ́n ní, "And you are truly a man of outstanding character." For example, tí n bá rí yín sìn báyìí, tí n bá ní, "Ah, Mr. Ọlámilékan, you are truly a man of astounding character," people will ask me, "How did you know?" Oh,
Ẹ kí ni èmi máa ṣe fún yín Láti mọ̀ láti.
hold on. Ẹ̀ǹkì ẹjọ ẹ̀ǹkì.
Okay.
Táwọn èèyàn bá béèrè lọ́rùn pé, "How did I know?" I will be like, "There was a day he did so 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 thing, and after that time," you understand? So let us see it. Oyè yín tó dẹ̀ jẹ́ pé ṣẹ́dá pé gbogbo kinní tẹ̀ ń sọ yìí, ẹ máa back it up pẹ̀lú Quran, because this is your religious stuff, as sọ̀rọ̀ nípa general human being matter. So ẹ má gbé pé ká assume, ẹ má gbé wá. So.
So Mr. Adeleke, ẹ jẹ́ ká fún wọn ní ẹ̀rí kan. Ìyá Fabulous, ẹ ok, ẹ fún wọn ní Sahih Bukhari 5686 ká fi ṣe example fún Mr. Ọlámilékan. Tẹ bá sọ pé Muhammadu pé ó lójú àánú bí àpẹẹrẹ, àbí téèyàn kan bá sọ fún pé Muhammadu ọ̀dájú ni bí àpẹẹrẹ, kẹ wá ní kẹ́niyẹn mú ẹ̀rí wá. So ẹ wo nǹkan tí wọ́n mú jáde ńsìn. Kéèyàn kan sọ pé Muhammadu ọ̀dájú ni o, kẹ wá ní kó lọ mú ẹ̀rí wá. So Mr. Adeleke, ó yẹ ẹ̀ka kínní yẹn. Nǹkan tó ń pè ní ẹ̀rí lélẹ̀, kò ń ṣe pé kọ́kàn kọ́ síbi kan pé Muhammadu ọ̀dájú no ẹ nígbà. So ó yẹ ẹ̀ka, ẹ jẹ́ ká fún yín.
Sahih.
Ẹ jẹ́ sáré kà fún yín, ẹ ní sọ jẹ́ nǹkan fún yín, ó yá, ẹ̀ka Mr.
Sahih Al-Bukhari 5686 narrated Anas.
Adeleke. Anas ń ṣàlàyé pé
the climate of Medina did not suit some people.
Ojú ọjọ́ Medina kò bá àwọn kan lára mu.
So the Prophet ordered them to follow his shepherd.
Muhammadu ní kí wọ́n máa tẹ̀lé àwọn ràkúnmí àtàwọn tó ń dà kẹ́tẹ́kẹ́tẹ́ gbogbo wọn báyẹn.
That is his camel, and drink the milk and urine.
Kí wọ́n máa mu ọmú ràkúnmí àti ìtọ̀ rẹ̀.
As a medicine.
Á jẹ́ bí oògùn fún wọn.
So they followed the shepherd, that is the camel.
Wọ́n bá ń tẹ̀lé bí Muhammadu ṣe sọ fún wọn, ṣíṣẹ̀ ń tẹ̀lé.
And drank their milk and urine till their body became healthy.
Wọ́n bá mu ọmú, wọ́n dẹ̀ mu ìtọ̀, ara wọn bá yá.
Then they unalived the shepherd.
Nígbà tára wọn yá tán, wọ́n bá pa, wọ́n bá ní yámútù, wọ́n bá pa.
And drove away the camel.
Wọ́n bá gun ìkànsá lọ́nu wọn.
When the news reached the prophet,
Nígbà tí ìròyìn dọ́dọ̀ Rasulullah,
he sent some people in their pursuit.
Muhammadu ní bá ní kó lé wọn pa, kó mú wọn wá.
When they were brought, he cut their hand and feet.
Ṣé ń gbọ́? Ẹlẹ́yinjú àánú nìyẹn o. Nígbà tó mú wọn dé, Muhammadu gé ọwọ́ wọn nípasípayọ.
Ṣe máa pa shepherd?
Ẹ dísù ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ojú àánú náà ẹ tí kẹ́ nǹkan tí mo ń sọ. Mo fún yín lápẹẹrẹ pé tí bá ní pé Muhammadu ẹ ní sùúrù, Ẹ ní sùúrù náà.
Àfilẹ̀ ẹ ṣé kó wá fi wọ́n lẹ̀.
Ẹ ní pé Muhammadu lẹ́mìí ìdáríjì, forgiveness tẹ̀sán lára ẹ̀ mo ti mú wáyé. Mo ní tẹ bá sọ nǹkan, ẹ wá mẹ́rin wá. Ẹ pẹ́ẹ́rì tí mo mú wáyé, ó ṣàlàyé. Mi ì ní kó fi wọ́n lẹ̀, mi ì ní kó má mi ì ṣé mo ti sọ nǹkan, mo kàn fún yín ní àpẹẹrẹ pé tẹ bá ti sọ nǹkan, kẹ mú ẹ̀rí wá. Àpẹẹrẹ mo fún yín. Ẹ gbé sókè, ó ṣe kí ni?
He cut their hand and feet.
Muhammadu gé ọwọ́ wọn àtẹsẹ̀ wọn yépa.
And their eyes were branded with heated pieces of iron.
Yé, Muhammadu wá ti irin gbóná pẹlẹbẹ wá kì í mọ́ wọn lójú, wá ti yọ ojú wọn bọ́lẹ̀. Yé, yé.
Ok, ẹ ṣí Sahih Al-Bukhari yẹn náà.
yé yé Pour me water.
5390.
Pour me water, pour me water.
5390.
Pour me water, pour me water.
Ẹ ṣí 5390.
Ṣe rẹ́ẹ̀rì tí mo mú wáyé pé mo sọ fún yín pé tẹ bá sọ pé Muhammadu lẹ́mìí ìdáríjì, tẹ bá ní Muhammadu ó lẹ́yinjú àánú, àwọn àpẹẹrẹ mo fún yín yẹn.
Olúwa o.
So ó yẹ jẹ́ ẹ ṣe.
Ok. Family shepherd yẹn, kí ni káwọn máa sọ gbà tó bá rí Muhammadu tó bá fi tú wọn sílẹ̀?
Ẹni ṣé mo ẹni ṣé mi ti ìdájọ́ ni mi ìdájọ́. Mo kàn sọ fún yín pé tẹ bá ní Muhammadu lẹ́yinjú àánú, ó lẹ́mìí ìdáríjì, ó ní gbogbo ẹ fún wa lẹ́rìí ẹ̀rí lé.
Ẹ tó dáríjì wọn tó máa lọ ni tó máa lọ nìyẹn.
Ṣé mo dá èmi ò dájọ́ náà, mo kàn ní kẹ́ fún wa lẹ́rìí. Tẹ bá ti sọ̀rọ̀, mo fún yín lápẹẹrẹ ni.
Ok, Ẹ ṣí Sahih Al-Bukhari yẹn náà.
Olówó Èkó.
5390.
Olówó Èkó.
5390.
Okay.
Ok, ẹ kà á jáde.
So Ọlámilékan, ẹ máa tú.
So ẹ máa ẹ̀rí èwo lẹ fẹ́ fún wa yìí? So
Pé ó feed àwọn tó yẹ pé kò tiẹ̀ wá láti ààrẹ, ó fún àwọn orphan. He used to feed the poor and the needy even when he had little to himself.
Ok, ṣé nínú ìtẹ̀sọ̀ pé ó lójú àánú àbí?
Sísẹ̀ Forgiveness la wà sísẹ̀ ń tẹ̀lé, ẹ sì sọ forgiveness.
No, ẹ jẹ́ ká gbà ẹ tó bá fún wa, ẹ má worry, ẹ jẹ́ ká gbà ẹ tó bá fún wa, ẹ má worry. So èyí tẹ fún wa yìí ni pé ó lójú àánú àbí?
Bẹ́ẹ̀, feeding the poor, he used to feed the poor and ó lójú àánú.
Ẹ pé ó lójú àánú, ẹni sọ pé ó lójú àánú àbí?
Yes.
But ó ti pààyàn tó ń sìn, ó yẹ jẹ́ àkàlọ́yà.
Ẹni tó pààyàn tó ń sọ yá.
And while they said they were with the prophet at Asaba, which was at the distance of one day's journey from Kaaba, the prayer became due. The prophet asked the people for food, but there was nothing with the people except sorry. He ate of it and ate along with him. And he asked for water and raised his mouth with it. Then he offered Maghrib prayer, which he offered. So, ẹ̀yin náà ẹ̀rí kan tó ṣẹlẹ̀ ń bí báyìí sìn.
Kí ló ṣe? Ẹ ṣàlàyé kí ló ṣẹlẹ̀ fún wa.
He had He shared it.
Here.
He had
Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ̀wọ̀n ìyá ọ̀dọ́ yín ẹ kò bí akẹ́ lọ sí WhatsApp kẹ́ padà wá. Ẹ jọ, ẹ lè bọ́ sí àpò WhatsApp yín. So ẹ̀wọ̀n Mr. Ọlámilékan, kí lẹ sọ pé ṣe mẹ́ẹ̀?
He had little and he even shared it with the people.
Àwọn wo ló ṣe é fún? Ṣé àwọn sàábà ni àbí àbáwọn lọ́jọ́ jẹun? Torí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí wa o. Hey, oríṣiríṣi màá ló ń ṣẹlẹ̀ o. Muhammadu àtàwọn wo ló jọ jẹun? Ẹ sọ ká gbọ́, ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá fẹ́ gbọ́ yín.
He shared it with the. Ó ní òun
Pẹ̀lú àwọn wo? Ṣọ́wọ́n sàábà, ṣọ́wọ́n sàábì ẹ̀, àwọn sàábà ẹ̀ lọ́jọ́ jẹun àbọ̀wọ̀n wo?
Ó ṣe òun àtàwọn sàábà ẹnìkan ó pín láàrin gbogbo wọn tó wà bẹ́ẹ̀ Tó sọ fún yín pé òun nìkan ló ń rìnrìn àjò.
Àwọn àtàwọn wo lọ́jọ́ jẹun? Àwọn wo? Àwọn tọ́jọ́ wà. Ẹ gbà mí, ṣé Muhammadu àtàwọn tọ́jọ́ ń lọ? Ókè, ó yẹ ṣàlàyé fún wa, ẹ ṣàlàyé torí kò tiẹ̀ yé mi mọ́ nǹkan tẹ́ ń sọ.
Kò ń ṣòun nìkan ló jọ ń rìnrìn àjò, àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ pọ̀.
Mr. Adeleke, Mr. Adeleke, kó má jẹ́ mi nìkan mò ń gbọ́ wọn.
Bọ̀ ó mú nǹkan díẹ̀ tó kù ó pín láàrin gbogbo wọn, gbogbo wọn jẹ́ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, Muhammadu àtàwọn ọmọ ìwà ìjọ ń lọ, ṣé wọ́n jọ ń jẹun? Ṣé Muhammadu máa dá jẹ gbogbo oúnjẹ tán ní? Ẹ gbà mí, ṣé wọ́n jọ ń rìnrìn àjò, wọ́n jọ ń ṣe
Tó bá dá jẹ gbogbo ẹ̀tọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe fún un. Ẹ́
Ṣé eléyìí ni so eléyìí ni ojú àánú?
Ó gba oúnjẹ, ó gba oúnjẹ lọ́wọ́ àwọn èèyàn ni, kò jẹ́ pé Muhammadu fún wọn lóúnjẹ o.
Ah, ọ̀gá o.
Muhammadu ti fún wọn lóúnjẹ.
Wọ́n mọ̀ fún lóúnjẹ, ó gbà lọ́wọ́ èèyàn.
Ẹ tún ẹ alákọ̀ọ́kọ́ mo tún drop ní ẹ 6,007.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Mr. Ọlámilékan, Mr.
6,007 yẹn náà.
Ẹ dúró sí àti 6,000 àti 12 àti 25.
Ṣé kí n má tún mo
No, ẹ dúró, ẹ sì máa sọ. Now, in this verse, ó ń sọ àwọn èèyàn tí ànábì tó ń kó papọ̀, which are the Muslims, right? All these people here, they are Muslims.
No, Mr. Adeleke, Mr. Adeleke, ẹ ka kíní ẹ̀ka ara tó fún wọn, ẹ má wọrí, ẹ kà Ọlámilékan.
Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká Ìyá Fabulous, ẹ minimize TikTok yẹ kẹ wọlé, ẹ kàn minimize kẹ wọlé padà, ohun echo tó bá ti
Máa yé wọn sí, ẹ kà kí gbogbo èèyàn gbọ́. Kíní yóò tí ì sọ pójú àánú kan Muhammadu ṣojú àánú.
Ó yá o.
Muhammadu ò tí ì ṣe atọrọ jẹ gan ni. Ẹ yẹ ẹ̀ka ẹ̀ka, ó yá.
Narrated by Ibnu Anuman that
Ìyẹn wà, Ibùnà ànúmọ̀ wà. Ok, ó yá, ó yẹ ẹ̀ka lọ.
That while they were with the prophet at Asiaba,
Ẹ máa gbọ́ o, nígbà tí wọ́n wà pẹ̀lú Muhammadu ní àsáábà, ní sáábà, ẹ máa gbọ́, ẹ máa bá wa lọ o.
Which was at the distance of one day journey from Kaiba,
Tó jẹ́ pé ó nọsẹ̀ ìrìn àjò ọjọ́ kan nígbà tí wọ́n ń lọ ojú ogun Kai, ìlú tó kàn tó ń pè ní Kaiba. Ẹ máa gbọ́, wọ́n jagun bẹ́ẹ̀ náà, wọ́n lọ gbalẹ̀.
The prayer became due,
Nígbà tó di àsìkò wọ́n máa ìkírun.
And the prophet asked the people for food.
Ẹ máa gbọ́, Muhammadu wa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, ṣe ẹnu wa ti gbẹ o, ta ló ló ń jẹ lọ́wọ́ mi àárín nǹkan jẹ. Ẹ máa gbọ́, ẹ máa bá wa lọ o.
But there was nothing with the people except Sawik.
Kò sí, ẹ máa gbọ́, kò sí oúnjẹ lọ́wọ́ ẹnìkankan àyàfi arákùnrin kan tó ń pè ní kíni?
Sawik.
Sàwíkì nìkan ló lóúnjẹ lọ́wọ́. Ó yẹ gbé sókè.
He ate of it.
Ṣé ẹ gbọ́, Muhammadu jẹ nínú oúnjẹ arákùnrin yẹn, àǹkí ló ṣẹlẹ̀?
We ate along with him.
Àwọn èèyàn Muhammadu náà tún jẹ pẹ̀lú arákùnrin yẹn, wọ́n bá jẹ, wọ́n jọ jẹ ṣẹ̀rí àjọjẹ ọdún bẹ́ẹ̀ nìkan ọba ní. Ó yẹ gbé sókè.
And then he asked for water and rinsed his mouth.
Muhammadu tún béèrè omi débi pé ó gbà omi, ó fi ṣan ẹnu rẹ̀. Ẹ jẹ́ àlọ́.
And then offered the Maghrib prayer.
Ó bá ní kí wọ́n bá kírun kọ́ kírun Mọ́gìrì. Ẹ jọ, ibo ni Muhammadu ti ṣojú àánú? Ibo ló ti pín oúnjẹ fáwọn èèyàn? Ibo ni Muhammadu ti pín ẹja kan fáwọn èèyàn 1,000? Ẹ gbà mí, ẹ ṣàánú mi náà. Pour me water, pour me water, Mr. Ọlámilékan.
Ẹ fún alẹ́ rí mi, ẹ̀rí yìí against
Ẹ jẹ́ ká ṣòótọ́, ẹ jọ. A ní ibo ni Muhammadu ti ṣojú àánú àbó ṣètọrẹ àánú? Ibo ni Muhammadu ti lẹ́mìí ìdáríjì? Ẹ mú jáde. Ibo ni Muhammadu ti jó lóòótọ́? Ibo ni Muhammadu ti ṣe ṣìnà? Ẹ fún wa láwọn ẹ̀rí yẹn. Ẹ bá wà ń bẹ́ẹ̀ lè gbóhùn sókè.
Atọrọjẹ ni Muhammad, atọrọjẹ.
Nǹkan tí ChatGPT máa kó bá yàn.
Ń bọ̀ sẹ́.
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, Mr. Adeleke, ChatGPT ni wọ́n ń wò, so ìyẹn kàn sọ fún wọn pé Muhammad is trustworthy, is forgiving, is merciful, is this. Ṣe ti get nǹkan yẹn? But ẹ ṣá, Mr. Alámìlẹ́kan, má wọlé ṣá, àìṣèjọ wà ní.